Bàbá Tinubu ó ń fi agbára pé àwọn jẹ́ president, àwọn dẹ̀ ní ọ̀gágun, àwọn olórí gbogbo ọ̀gágun nílẹ̀ Nàìjíríà, tọlọ́pàá àti DSS, wọ́n fẹ́ fi máa fi jẹ ọmọ inú wọn níyà. Ìyẹn kínní. Ìyàwó bàbá Tinubu, Kìrìsìtẹ́nì ló péré o. Bí bàbá Tinubu ò bá mọ ohun tó máa ṣe, Ọlọ́run ní ìyàwó ẹnikẹ́ni òun ni helpmate ẹ̀, olùrànlọ́wọ́ ẹ̀, olùbádámọ̀ràn, olùpàkíyèsí sí. Ṣàfẹ́ sọ fún mi pé bàbá Tinubu àti Olúrẹ̀mí Abíyágbá ibìkan náà lọ sùn sí tọkọrí sí, torí tọkọ bá lóun ya wèrè, ìyàwó láti mọ bó ṣe máa mú so. Tọkọ bá lóun òmùgọ̀, ìyàwó láti gbọ́n, and vice versa. Ṣáwọn méjèèjì máa jọ ya wèrè, ta ló wá fẹ́ bá wa mú wọn so? Ẹ̀yin ará mi, ẹni wótòwòtò ìyá yìí pọ̀. Tẹ́ bá fojú sùnùkùn ojú inú wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bàbá Tinubu fẹ́ dá wàhálà sí rẹ̀ lọ́rùn. Bàbá Tinubu ó fẹ́ dá wàhálà sí rẹ̀ lọ́rùn. Àwọn ọmọ Yorùbá òde ní bá gbé. Lóòótọ́ o, ọmọ Yorùbá ni, ṣùgbọ́n tí bàbá Tinubu bá dá wàhálà sí rẹ̀ lọ́rùn, òun àtàwọn sọ̀ǹgbẹ́tọ́, àwọn amukumẹ́kọ̀ advisers, àwọn aslikas, àwọn lákìsí wọn, àwọn ajẹnídìí màdàrú, àwọn ọ̀jẹ̀lú tó ń tẹ̀lé wọn lẹ́yìn, tó ń sáyìnsì gbogbo tí bàbá Tinubu ń ṣe, àwọn ọlọ́jọ́ máa bá wọn pinnu ẹ̀ o. Lóòótọ́, àwọn Yorùbá máa ń sọ pé tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, olódodo máa ń bá pín nínú ẹ̀ ńgbà míì. Àwọn tó ń tẹ̀lé wọn gọ̀ṣùgọ̀ṣù bíi dàdá díndín, bíi súpọ̀ àrògòmú, tó ń ti bàbá Tinubu lẹ́yìn pé kọ́ṣà máa lọ, kọ́ máa lọ, kọ́ máa ṣe, àwọn ń wẹ̀ yín wọn, wọ́n ń tì wọ́n lọ sínú kòtò ni o. Mi ò wá ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí ju pé mo tún fẹ́ fi tó yín létí pé bàbá Tinubu kàn ṣe gbogbo ẹ̀ mọ́kúnmọ́kún. Ẹ̀ tí ẹ̀ lè èèyàn lè bìlí pé tó ti ṣe ọdún 8 as governor, bàbá Tinubu wà bẹ́ẹ̀ ni pé wọn ò tiẹ̀ tẹ́lẹ̀ ọlá rí. Wọ́n ṣe ń náwó nínàkúnà, bẹ́ẹ̀ ló ń lo agbára sódì, ló ń ṣe ohun tó wù wọ́n, torí pé wọ́n bìlí pé kò sí ẹ̀dá kan tó máa mú wọn. Ẹ wá sọ fún mi bí ọmọ Yorùbá ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n láti kọjá 60 million. Tí a ní èèyàn kan pàtó tó lè bá bàbá tó lè tọ́kì sẹ́ǹsì ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, tó mú làákàyè wá, tó mú bẹ̀rù Ọlọ́run dání, tó lè bá bàbá Tinubu sọ̀rọ̀? Ṣé kò sí ẹnikẹ́ni tó lè bá arákùnrin yìí sọ̀rọ̀? A kàn máa wò kó máa dágbọ́n mú so. Àwa wí tán, ẹni ọmọ olódò ọdẹ ni wọ́n, wọ́n ti di ọmọ olódò orin o. Kó má jẹ́ pé irin yẹn náà máa fi fọ́ bàbá Tinubu lórí o. Bàbá Tinubu, wọ́n ń gungi kọjá ewé o. Ẹni tó bá gungi kọjá ewé, ó máa jábọ́ ni o. Ọdún 1 àti oṣù 10 rèé tí bàbá Tinubu ti wọlé àpèrè as olórí gbogbo Nàìjíríà, tó tẹ́ ń ṣe lórí àwa Yorùbá nìkan, olórí gbogbo Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá òdodo ògidì, àwọn ọmọ Yorùbá tá a fi ọwọ́ òsì júre lé babalá bàbá wa, kárí tó ń lọ tí Fúlàní ń ṣe, bí Fúlàní ṣe ń gbé wa pa, àwọn Ìgbò náà ń gbá ilẹ̀ lọ́wọ́ wa. Wọ́n bá rà ní 20 million, wọ́n fi pa 80 billion, torí pọ́n lẹ́wọ̀n ọmọ Èkó àmójú pé ká máa talẹ̀ lọ. Àwa Yorùbá tabalẹ̀ ti gbowó lẹ̀ ká ṣe patí. Ẹni tó níyàwó méjì fẹ́ mú kẹta, ó fẹ́ mú kẹrin. Ẹni tí ò ra góòlù ló fẹ́ lọ sí Dubai, fẹ́ lọ ra góòlù, ó fẹ́ lọ sí Saudi Arabia. Wọ́n ní ta mọ̀ nìyẹn. Ǹjẹ́ kò wá yẹ ká jókòó ká rorí wa pé àwọn tó ń fojú ọlá wa gbolẹ̀, tó ń da ìdọ̀tí sí wa lára, ká yàgò fún wọn, ká lọ ṣe oríire wa? A ti wá ń pariwo nìyẹn fún bàbá Tinubu láti bíbí ọdún kan àbọ̀, ọdún 1 lé oṣù 10. Àti ẹ̀ lè pé lọ́dún 1 àtoṣù 10, ọdún 9 àtoṣù 10 ní ká pè. Nítorí bàbá Tinubu yìí, ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tẹ́ bá ń rántí wípé bàbá Tinubu, ọmọ olódò dẹ, Àkànbí olódò dẹ, Adékúnlé Bọ́lá Ahmed Tinubu ló fi 35 billion, máa rán yín létí, torí pé owó rabiti, owó kàǹbìkàǹbì tẹ́ ẹ kọ́ láti Èkó, tẹ́ dẹ̀ rí ní ọ̀nà bòmíì tí ò tọ́, tẹ́ ju gbogbo ẹ̀ pọ̀, òun lè fi gbé bàbá Buhari wọlé o. Ẹ̀yin fún ara yín fẹnu ara yín sọ o. Nígbà tó ṣubú lẹ́ẹ̀kínní, ẹ̀rí, ó ṣubú lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀rí, ó tún ṣubú lẹ́ẹ̀kẹta. Ìgbà yẹn làánú ẹ̀ ṣe yín lẹ lọ pé kó má ṣubú lẹ́ẹ̀kẹrin, kó má jẹ́ pé inú grave ló máa ti ba. Ẹ lọ gbé wá. Àti ẹ̀ ní kẹ́ má gbé bí ayé lójú àánú, ṣùgbọ́n àmọ́ pé kì í ṣojú àánú yín ló bá yín débẹ̀, ẹ̀ ń tó ni bẹ́ẹ̀ iná ṣe máa débẹ̀. Ẹ wá gbé wá nìyẹn. Bàbá Tinubu, máa rán yín létí o. Ẹ gbé wá nìyẹn láti ìgbà tí Buhari ti wọbẹ̀. Àwọn ọmọ Yorùbá àgbádùn.
Mi ì rò pé àwọn ọmọ Ìgbò náà gbádùn. Òun náà ń ṣe ohun tó wù ú, ó ṣe mú wa pa. Wọ́n dẹ̀ lẹ́yìn bàbá Tinubu. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbọ́, allegedly ní o, supposedly ní o, maybe, maybe not ní o. Wọ́n ní bàbá Tinubu pẹ̀lú Buhari, àwọn ló lọ invite Boko Haram wá o. Kí ló dé tó lọ invite Boko Haram wá? Wọn ò like Ebele Jonathan, wọn ò like Ebele Jonathan. Ǹgbà tẹ́bẹ̀lẹ̀ Jonathan wà ń bẹ̀, àpò ráìsì 40,000. Ǹgbà tẹ́bẹ̀lẹ̀ Jonathan wà ń bẹ̀, ẹ bèrè owó epo, wọ́n ní 185, 165. Gbogbo nǹkan tí ẹ̀ ń rà ń sìn, ẹ go back to two thousand and what, 2007 to two thousand and ṣé 15 ní àbí 14? Okay, bí 2008 dẹ́ni, from 2008 to 2015, kó tó di pé èbélé gbélẹ̀. Ẹ lọ wòye tí increment lórí ìrẹsì, òróró, gàrí, ẹ̀wà, ẹ lọ wo percentage tó increase látòrí Buhari. Nìyá tí ń jẹ ọmọ Yorùbá o. Bàbá Tinubu ò lọ sí Sápẹ́lẹ́ o, bàbá Tinubu ò lọ sí Ọ̀tùrùpó o, bàbá Tinubu ò lọ sí France o. Inú Nàìjíríà náà ló ń lọ, bó tẹ̀ jẹ́ pé wọ́n lọ gbá, wọ́n lọ gbogbo abẹ́rẹ́ wọn, but bàbá Tinubu ń gbọ́, ń wo news. Epo tó ń rà ní 185, 200. Ẹ̀yin ará mi, ṣé mo yẹ tẹ́ ń repo Nàìjíríà? Bí mi tiẹ̀ sí Nàìjíríà, ojoojúmọ́ ni mò ń wo Arise News, ojoojúmọ́ mò ń wo channel, ojoojúmọ́ ni Al Jazeera rojọ́ yín. Gbogbo wa wá jókòó, àbí kí ni gbogbo yín jókòó? Torí mò ń sọ tèmi ní ìgbẹ́nurọ̀ bí iṣẹ́ àbábà. Mò ń sọ wípé gbogbo mọ́kùmọ̀kùn tí bàbá Tinubu ṣe, ẹ jẹ́ ká pariwo, a fẹ́ lọ, a fẹ́ lọ. Ẹ̀yin ará mi, láti bí ọdún kààbọ̀ tí bàbá Tinubu ti débẹ̀, ẹ sọ fún mi pàtó ń tẹ gain. Ẹ̀yin ọmọ Yorùbá, ní ìsọ̀tà ọmọ Ìgbò, because business àwọn ọmọ Ìgbò ń lọ pàṣẹpàṣẹ, wọ́n ṣe ń ṣògùn counterfeit ògùn náà ń ṣe oríṣiríṣi, wọ́n má tẹ̀ láwọn mú wọn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin tẹ lọ́mọ ní kọ́lẹ́ẹ̀jì tó ń jáde, mélòó lórí iṣẹ́ nu wọn? Ẹ̀yin tọkọ yín jẹ́ farmers, ṣé ọkọ yín ṣì ń lọ sí farm? Ẹ̀yin obìnrin tẹ̀ ń tajà, ṣe ní enough capital láti increase, enhance ntẹ̀ǹta? Torí tá a bá sọ̀rọ̀, ọmọ kan á sọ pé ẹ ní sùúrù, ẹ ṣe gbá. Ọdún kẹjọ sí kẹsànán nìyí o. Torí láti ìgbà tí bàbá Buhari ti wà ń bẹ̀, lẹ́kọ̀ọ́ òkè bí eku o, ẹyẹ òkè bí ẹyẹ o, àwọn ọmọ Yorùbá gan àfohùn bí ọmọ ènìyàn o. Ẹ gbàgbé pé bọ́lọ́hún ṣe dá ọmọ Yorùbá, abùjẹbùdànù ni wá. Even ní Amẹ́ríkà tí èmi wà yìí, ní ọ̀n ṣe millionaire o, ní ṣe ń ṣe thousandaire. Ìbá owó tí mò ń gbà, mo mọ ibi tí mò ń ná wọn sí. Ìjọ 4,000 bí báyìí, 5,000 bí báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bí n bá dẹ̀ purọ́, Ọlọ́run wà bẹ́ẹ̀ tó ń take fídíò, ó ti rí gbogbo ohun tí mò ń ṣe. Ǹjẹ́ níbi tí ẹ jẹun kánú dé ní Nàìjíríà sí, ǹjẹ́ lè náwó ₦50,000 séèyàn? Ṣé ǹjẹ́ lẹ́yìn tẹ jẹ tọ́tọ́ tẹ yó, ǹjẹ́ lè fún somebody else ní 20,000 kóun náà lọ fi jẹ nǹkan kan, nígbà tẹ́yìn gbogbo tí sanwó lé, nígbà táwọn ọmọ yóò ráyè lọ sí school, tí ò ráyè sanwó school? Gbogbo ohun tí ẹ̀ ń go through nílùú tí ó lófin, tó níjòyè, torí wọ́n pé táwọn tó ń rúlù pé, tí kì í ṣe àwọn ajẹgúdújẹrá, àwọn ajẹkẹ́ni máyò, kì í ṣe àwọn ológì ní òru, àwọn apanimáyọ̀dà bíi tàwọn tá a sọ pé wọ́n ń rúlù wa, tá à ń pè lólórí, wọ́n ń ṣe lórí o. Kò sórí wọn lọ́rùn wọn o. Orí wọn ìsàlẹ̀ ẹsẹ̀ náà wà, wọ́n ń tẹ báṣubàṣu, wọ́n dẹ̀ máa tẹ̀ fọ́ ni, wọ́n máa tẹ̀ fọ́ ni. Tílù wọn bá ti ń dún ládùn jù, ó fẹ́ fàyà ni. Ẹ̀yin ará mi, ẹ wá wò gbàtà tí ń pariwo fún bàbá Tinubu yìí. Ẹ̀yin lẹ sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sí tẹlòmíràn. Ẹ ti fi ilẹ̀kẹ̀ sí di bàbá Tinubu o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, tí ẹ bá sùn bí omi inú àmù, tẹ́ ẹ sùn bí ọbẹ̀ inú ìṣàsùn, ṣé kò ti tó kẹ́ dìde ni? Abẹ́ má bẹ̀rù bàbá Tinubu títí títí, ẹ máa jẹ́ kí gbogbo ìgbésí ayé wa kó wọ mi, kó wọ ẹrẹ̀. Àbí ó tẹ́ yín lọ́rùn bá gbé òṣèlè lọ tí tòmátò mẹ́rin tó di 1,000, tòmátò mẹ́rin tá à ń rà ní ₦20 tẹ́lẹ̀tẹ́lẹ̀ di 1,000? Ṣé ẹ̀ ń rí owó jí ni? Àbẹ́yìn náà ń pààyàn ẹ fi ń wówó? Àbẹ́ ń gbé oògùn olóró tẹ fi ń mèkó owó? Tó bá jẹ́ pé wàhálà iṣẹ́ tẹ̀ ń ṣe, 70,000 tó ń fún yín lẹ̀ ń gbà, ṣó ká yín ni tí gbogbo yín wá papín ní jẹ? Torí tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹ máa ní ẹ máa bọ̀ ńlé, ẹ̀yin náà ẹ máa bọ̀ ńlé. Mo wálé o, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo wálé nígbà tí mo ṣetán nílùú òyìnbó. Tẹ bá rí bí ojú ṣe ń kán mi, ibi tó tójú kán mi dé, ẹ jẹ́ kí n sọ tọrọ fún ibi tójú kán mi dé. Mo láti lọlé gbẹgbẹgbẹgbẹgbẹ, mo láti lọ tọ́jú ìyá mi, mo láti lọ fi hàn pé mo kàwé, mo ṣe gbá, mo lọlé o.
Nígbà tí mo máa lọ́lé náà, mo fọkọ mi sílẹ̀ nítorí pé mo ní mo láti lọ́lé ní ẹ máa lọ jókòó dé àwa bá mi ń bẹ̀. Mo lọ́lé. First Bank ni mo ti ṣe youth service. Ọdún 10 gbáko ni mo ṣe bẹ̀. Ẹ bèrè promotion mélòó ni mo gbà o. Àwọn tó fẹ́ fún ẹ promotion gan, wọ́n na something sí ẹni kọ́ bẹ́ẹ̀ sùn, kọ́ ní kò ṣe bá, kọ́ ní kò ṣàwọ́. Àwa tá àdẹ̀ ní bá wọn sùn torí ìyẹn, á lọ bí kankan. Ó dàbí clerk ní mi ni pẹ̀lú master's degree as far back as 1986 tí mo délé. Out of frustration and disgust ni mo fi padà wá sí Amẹ́ríkà. Wọ́n tiẹ̀ fẹ́ resign ni. Àwọn bàbá kan, àwọn bàbá dáadáa kan tó nífẹ̀ẹ́ mi, wọ́n ní kí n má resign, kí n retire mi. Mo retire o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bèrè lórí mò ń gbà fún retirement ₦15,000. Mo wá ṣírò ₦15,000 yẹn, 15,000, ẹ divide ẹ by iye tí à ń gbà ń sìn, ₦15,000. Ẹ̀yin ará mi, ẹ gbé calculator yín kẹ́ bá mi divide ₦15,000. ₦15,000 ni mò ń gbà lọ́wọ́ First Bank fún pension. Ẹ divide ẹ o, ẹ̀yin ará mi. Ṣé ti rí, ẹ̀yin ará mi? Òun ni wọ́n bá yín wọ̀kì sí bíbá yìí o. Ẹ wò ó, ₦15,000, mo divide by 1,500, ó tiẹ̀ tún jù bẹ́ẹ̀ lọ, because 1,400 and something ní dọ́là jẹ́, ó jẹ́ $10. $10 ni mò ń gbà fún pension látọdún 10 pẹ̀lú master's degree. Mo ti wá padà sí Amẹ́ríkà, ẹ̀yin ará mi, torí gbogbo yẹn máa sọ pé ẹ ẹjọ́ lẹ́ ń rò, ẹ̀yin ẹ máa bọ̀ lé kìíní kan. Mo wálé, mo wálé, mo fi ọkọ mi sílẹ̀ nítorí bí ṣe believe nínú Nàìjíríà tó. Mo ní tí n bá dé Nàìjíríà, ah, wọ́n á mọ̀ pé mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ mo gbé wá. Níbi tí mo ti ṣiṣẹ́ gan, investment house náà kọ́kọ́ gbé mi sí. N ta máa ṣe ní wákàtí ìṣẹ́jú 10, àwọn tájọ́ ń ṣiṣẹ́ ní kí n má rush àwọn mi kì í ṣe Russian. Ìjọ 3 náà fẹ́ fi ṣe. Àwọn ọ̀gá wọn dẹ̀ ní báwọn ṣe ń ṣe nǹkan wọn nìyẹn. Lọ cool down, Mrs. Lawal, ẹ má rush wọn, ibi báyìí ó ń ṣe Amẹ́ríkà. Mo tún kúrò nídìí savings account, mo tún bọ́ sí foreign exchange. Àwọn ẹ̀yìn náà tún kó passport márùn wá, wọn náà fẹ́ abo gba passport márùn. Tí n bá lẹ́yọ kan ní máa ṣe, wọn á ní madam, ẹ ṣẹ̀ṣẹ̀ dé ni, bá ṣe ń ṣe nìyẹn. Àwọn ọ̀gá wọn ti ń ṣe bẹ́ẹ̀ fún wọn kémi tó dé. Kò sí discipline, kò sí honesty, kò sí integrity. Wọn tún gbà tí mi ti ẹ̀ tètè kó ń bẹ̀, àwọn kan lọ bá màmá mi pé ẹ jẹ́ kìlọ̀ fọmọ yín, tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe kẹ́ kìlọ̀ fún kó yé ṣe ẹ ẹ madam, I know it all, I Miss Little Good Shoes, Miss Little Good Shoes, ó fẹ́ wà honest. Ibi yóò ń ṣe Amẹ́ríkà o, Nàìjíríà ló wà. Tí Nàìjíríà bá sùn kó padà lọ sí Amẹ́ríkà tó ti wá, bá ṣe ń ṣe nǹkan wa nìyẹn. Ìgbà tí mi tètè kó ń bẹ, mo bẹ̀rẹ̀ sí ní sick. Màmá mi bẹ̀ mí pé kí n gbé jùlẹ̀, ó gbé jùlẹ̀. Mo lọ sí corporate development. Mo tiẹ̀ like ibẹ̀ yẹn, mi rí customers, àwọn students là ń lọ teach ní training school, ká dẹ̀ tún kọ́ Dasuki Soludo, ó fẹ́ gba kinní kan, kakọ lẹ́tà. Mo like ẹ̀ torí mi ò rẹ́yìn. Ọdún 10 ni mo ṣe, mi ò gba promotion pẹ́ méjì. Mo wá retire nìyẹn. ₦15,000 náà sì ń san fún mi. Mi ìdẹ̀rù kan tí ì san láti bí ọdún kan àbọ̀ tó wọ́n fẹ́ mọ̀ bí mo wà láyé. Mi ò tí ì kú o. Ẹ bá fẹ́ kẹ́ san, ẹ bá fẹ́ kẹ́ má san. Ẹ̀yin ará mi, Nàìjíríà nìyẹn o. Tó máa sọ pé Nàìjíríà ẹ̀ wá, it has happened to me. Frustration at the age of 44 ni mo retire, tí mo wá jókòó sí Amẹ́ríkà. But as long we have it, mo tún padà dé láàrin ọdún méjì mẹ́ta, sickness ọ̀tá mi tún gbé dání. Ṣùgbọ́n mo yè é, mo yè é o. Wọ́n mọ̀ pé tí n bá wà ní Nàìjíríà, Ọlọ́run mọ̀ mọ̀ tì mí kúrò Nàìjíríà ni. Ṣé mo wáyé? Ó rí i pé mo fi gbogbo ọdún 10 yẹn mo ṣiṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́ kú. Kò sí àwọn ọ̀gá mi tí wọ́n ń béèrè pé ah, ìwọ nìkan ni gbogbo àwọn kọ́sọ́mà ń béèrè ẹ, kí ló ń ṣe fún wọn, ṣó ń bá wọn sùn ni? Àwa tá a jọ gẹ̀ tá a jẹ́ mánéjà wọn ò pè wá, ìwọ ló ń pè, torí pé mo fẹ́ prove pé mo mọ ohun tí mò ń ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Sí kọ́sọ́ ẹ lọ bí àwọn kọ́sọ́mà mi, WAMCO ni, WAMCO ni. Kí ni orúkọ gbogbo àwọn Nestle? Èmi ni account representative wọn. Mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní First Bank. Nígbà tó ń ṣe whatever tó ń ṣe, lọ́ máa ń fún ní the best account representative. Nígbà tó máa torí ẹ̀kẹ́ ni mo ní mi ní kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Ẹ ṣáà jẹ́ kí n ṣiṣẹ́ mi kí n máa gbowó owó oṣù.
15,000 ni mò ń gbà. And I'm telling you with my full chest, kì í ṣe pé Amẹ́ríkà mú mi padà wá. I was damn frustrated, frustrated. Èmi tí mo sọ pé tí n bá dé Nàìjíríà láàárín ọdún 10, nǹkan báyìí ó gbọ́, torí bí tí n bá plan ẹ̀ l'Amẹ́ríkà bó ṣe rí nìyẹn. Tí n bá ní mo fẹ́ graduate ní báyìí, mo tẹ̀ tó máa graduate síwájú ìgbà tí mo fẹ́ graduate, torí pé kí ni? Kò sí suspension kankan fún school. School ò lọ sí recess ọdún 2. N tí tó yẹ kí n parí lọ́dún 4, ọdún 3 mo ti ṣe tán. Kò sẹ́ni tó ń dí mi lọ́wọ́. Agbárí mi ó ń ṣiṣẹ́, tíṣà kankan ò ná kó sí mi. Mi ò rówó iléèwé gan san, wọ́n ń dúró dè mí kí wọ́n san. Tí n bá ṣe kíláàsì tó tí mo lọ faṣẹ́, màá sanwó wọn fún wọn. Láàárín ọdún 4 5, mo ti parí masters degree. Ìdí ẹ̀ ṣe pé mo lówó. Ìgbà tí bàbá mi ò tẹ̀ sanwó mọ́, mo ń lọ fọ toilet. Yes, àwọn kan ní ẹ fi Nàìjíríà lẹ lọ fọ toilet. Òun fọ toilet tó rówó láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Yes, Mercer Inn Executive Hotel, mo fọ toilet pẹ̀lú first degree. Ara toilet tí mo fọ yẹn náà ni mo lè ráyè fi gba masters. Owó ẹ̀ ni mo fi lọ sí masters school. Ṣé ẹni tó máa fọ toilet wá Nàìjíríà tó máa lè fi lọ́lẹ̀wé? Torí gbogbo yín ẹ̀ máa sọ pé ẹ máa bọ̀ nílé. Mo ti wálé, mo ti rọ́tù, mo ti rọ́sì, mo ti rókun, mo ti rọ́sà. Nǹkan tí mo ṣe mọ̀ pé Nàìjíríà bó ṣe ń lọ, ó ń sink ni. Ẹ̀yin tó bá máa pẹ́ kó tó yá tẹ́lẹ̀, máa fẹ́ manage pẹ̀lú Fúlàní ni, kò sí nǹkan kan tó ṣe wọ́n, a máa try ni, a máa wá good leader ni. Ẹ sọ fún mi, látìgbà tí Ọbásanjọ́ ti wọbẹ̀ títí di ìsinyìí, kí ni nǹkan pàtó tán ṣe fún yín ní Nàìjíríà? Ṣe ti níná? Kò síbi tí náà ò sí o nílùú, torí wọn pé kò sẹ́ni tó ń tọrọ jẹ o. Tọ́mọ́ láwọn tọrọ jẹ l'Amẹ́ríkà, wọ́n ń fún wa lóúnjẹ ọ̀fẹ́. Kò sèmi tí mo jẹ́ foreigner, mo ti gbà dáadáa, wọ́n ń fún mi lówó. Nígbà tí ọ̀tá wọn sick, mo gbà á fún bí ọdún 2.5. Táyé pé mi ò tètè di 65 ni màá máa gbà á lọ ní. Ṣùgbọ́n nígbà tí mo ti di 65, another social status kan tún wà tó ń pè ní Medicare. Mo tún bẹ̀rẹ̀ sí nígbà yẹn náà. Wọ́n tún pè nǹkan míì ní SNAP, wọ́n tún fún mi. Wọ́n tún pè nǹkan míì ní something something, mo tún gbà á. Mélòó ni mo fẹ́ ná tọ́nú ẹ̀, ẹ̀yin èèyàn mi? Ọlọ́run kò fọ̀run bá mi kí ọ̀rẹ́ mi. Tí n bá ti gbà á, yìí tán ní kí n máa fi ṣe pápá, màá lọ fi ra grocery, màá lọ fi ra ẹ̀fọ́, ata, gàrí, màá kó lọ fún mi. Ń ṣe olówó, ṣùgbọ́n mi kì í ṣe olóṣì. Ní òyò pọ̀tẹ́bí òpá mi rí abùjẹbùdànù. Tí ìbá tún rẹni bá mi jẹ́, màá sè, màá tún gbé lọ fáwọn èèyàn nínú church. Ẹ wá sọ fún mi, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣé ń jẹ three square meals a day tó ń tẹ́ yín lọ́rùn níbi tí mo jókòó sí yìí? Tí n bá fẹ́ fi ìgbín panu, ó wà ní freezer. Ìgbín màá yí láta, màá fi mu tíì. Salmon, òun ló wà expensive jù. Màá lọ, màá fi ṣe mọ́ínmọ́ín. Kì í ṣe pé mo lówó sẹ́. The availability of food l'Amẹ́ríkà ó ṣòṣì kalẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe lè jẹ mọ́ínmọ́ín kẹ́ máa fẹ́ dé sí, kẹ́ máa fi corned beef sí, kẹ́ jẹ́ máa gba 70,000? 15,000 ní First Bank ń fún mi as pensioner or whatever you want to call me. Mo ti retire. This is going to be my 28th year ní August ló máa pé 28 years tí mo ti retire ní First Bank. Owó tí mo ń gbà 28 years kò tó ralẹ̀. Àwọn òde mo lè jà, mi ìmọ̀wé yí, mi ìdẹ̀ ready láti yí. Tọwọ́ mi ò bá ka, so be it. Mi ò fi gbà kan bọ̀ kan nínú. So ẹ̀yin mélòó lẹ wá wà ní Nàìjíríà tẹ́jọ́ ọmọ Yorùbá ògidì, tẹ nílé tí yín lórí, tẹ lè sanwó three bedroom apartment pẹ̀lú àwọn ọmọ yín, táwọn ọmọ yín ń jẹun tó wù wọ́n, milk, natural milk, tẹ bá ti mú fún bíjọ́ márùn-ún mẹ́fà, ẹ máa dànù, ẹ tún lọ rà míì toró wà available, ó sùn. Tẹ́ ẹ bá wá ní lọ́sẹ̀ẹ̀sẹ̀, tí ò bá lóúnjẹ ńlé, àwọn dẹ́pọ̀ oríṣiríṣi wà wọ́n ti ń fún wa lóúnjẹ o. Tí n bá lójú ń tì mí, mi ìfẹ́ lọ gbọ́ mọ́ mi, á ní mọ́mì, entitlement yín ni, ẹ ti ṣiṣẹ́ ńlùú yìí, ẹ ti lọ sí school ńlùú yìí. Wọn ò ní ẹ mówó wà, ID yín nìkan lọ́nà ìdí. Mo dẹ̀ ti gbà, àfi tí bá fẹ́ purọ́ fún yín. Ìgbà míì mi ò ní ìdí ẹ̀, máa gbà á, máa tún kọ lọ fáwọn ọ̀rẹ́ mi tán bímọ mẹ́fà, tán bímọ mẹ́rin. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ súnmọ́ mi kẹ́ wá gbọ́, torí pé gbogbo yín lẹ́ ń sọ ẹ jẹ́ kó lọ term yìí Ìtàn fẹ́ fi ọdún 4 máa smile and suffering. Tá a bá ní kẹ́ jáde, kẹ́ sọ̀rọ̀, kẹ́ jáde, ẹlẹ́ẹ̀fẹ́ kú. Àìfẹ́ kú ni oúnjẹ kẹ́ ọmọ gidi gba oyè lé bàbá ẹ. Tẹ́ bá dẹ̀ máa dákẹ́, tí yẹn bá yín dákẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo lé Jagaban lórí. Tẹ́ bá ní ímeèlì, tẹ́ bá dẹ̀ ní ẹbí mi, United Nations, gbogbo bí Fúlàní ṣe ń gbé wa pa, pàápàá jùlọ nígbà tán gbé Prince Ẹniọlá Ọ̀jájú ni mo ti document ẹ̀. Tí n bá ti ráyè ní wíìkì, màá fi ṣọwọ́ sí United Nations. Gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí ní send gbogbo bí Fúlàní ṣe ń pa wọ́n láyà láyà. Fúlàní ní the audacity, the temerity, wọ́n ń pa ojúlówó ọmọ sójà Nàìjà, kì í ṣe ní kọ̀rọ̀, kì í ṣe ní àbòsí, ní gbangba. Wọ́n tún ní kó máa wo kámẹ́rà, kó sọ last player wọn, kó tó shoot wọn. Bàbá Tinubu, Bọ́lá Ahmed Tinubu o, Adékúnlé, Ahmed Adékúnlé, ọmọ olódò òde, ọmọ olódò omi. Ìgbẹ́ fẹ́ sọ fún mi pé láti bí ọ̀sẹ̀ kan tí wọ́n ti pa àwọn sójà mẹ́ta yẹn in full clear tó gbé sórí TikTok, ẹ̀ tí ì lè mọ ibi tí wọ́n wà. Ọ̀jájú ní sọ pé ìbílò igbá wo Òkẹ́nẹ́ close to bíi cantonment àwọn army, ibẹ̀ náà ti wá ń gba ransom lọ́wọ́ àwọn o. Wọ́n wọṣọ sójà, wọ́n fi nǹkan bò láyà kan balẹ̀ máa rí wọn. Káàtà sọ pé camouflage náà wọ̀, wọ́n ṣe rí sójà. Ìyẹn ń pé ẹ̀yin ò tí ní drones, Nàìjíríà ò ní drones, but àwọn agbésùnmọ̀mí ní sophisticated weapons wọ́n fi ń ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́ àtàwọn aráàlú wọn náà. Bàbá Tinubu, Bàbá Tinubu, Bàbá Zainab, Bàbá Abibatu, Bàbá Fọláṣadé, Bàbá Ṣèyí, ẹ wà nílé ayé, wọ́n ń pa ojúlówó ọmọ Yorùbá, ara òkan yín. There is no righteous indignation. Inú òbí yín báwọn máa mùtọ̀, àwọn ọmọ àlè tí wọn lóríkì, wọ́n ń wọlé bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá yín, wọ́n ń pa àwọn èèyàn yín, wọ́n dẹ̀ ń sọ fún yín pé what can you do? Wọ́n ń damn consequences, wọ́n ń dí àyín. Bàbá Tinubu, ṣẹ́nu yín ń dùn ni àbórí yín ti bàjẹ́ lọ́rùn yín? Ṣé wà proud kó ń pa àwọn èèyàn yín ni àbórí burúkú ti bá yín, ẹ ti ṣiṣẹ́? Tẹ́bálẹ̀ láìkí ọmọ Yorùbá, ṣọmọ Fúlàní ni yín ni, ṣọmọ Ìgbò ni yín ni, ṣé Akwa Ibom lẹ ti wá ni, ṣé Benue lẹ ti sọjí ni, ṣọmọ Benin ni yín ni, àbẹ jábọ́ látọ̀run ni bàbá Tinubu? Torí ọ̀rọ̀ ò lè wúwo títí ká má lè sọ̀nà, kò ní wúwo ká fọbẹ́ gé. Bàbá Tinubu, ṣé wà ókè àbí tramadol náà ló ń ṣiṣẹ́ lágbárí yín ni, àbẹ ní Parkinson disease ni, àbí selective amnesia lẹ́ni ni? Bẹ́ẹ̀ mọ nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti bí ọdún kẹjọ tí Buhari ti ṣe tiẹ̀, ẹ̀yin náà ti bọ́ síbẹ̀, ọdún kejì ò tí ì pé, wọ́n ní 29,000 ti kú already láàrin àwọn ọmọ Yorùbá. Ẹ fẹ́ máa fi èmi wá dégbodò, kọ́kàn máa wéèsì wa. Sẹ́yìn gbàdúrà kan wéèsì àwọn ọmọ yín fún yín? Gbogbo ẹ̀tẹ́ náà sí àwọn ọmọ Yorùbá tí a rò pé nítorí pé wọn ò lówó, wọn ò lọ́lá, wọn ò lẹ́ni tó máa gbèjà wọn. Wọ́n ní o bàbá Tinubu kò ń ṣe bàbá Fẹ́ Babalọ́lá, kò ń ṣe Fálànà, kò ń ṣe Akpabio, kò dẹ̀ ní jẹ́ Wike. The Almighty God, the El Shaddai God, the Jehovah Sabaoth, the man of war, òun ló máa gbèjà wọn mọ́. Màálùú tí ò nírù ni wá, bàbá Tinubu, Ọlọ́run máa bá wa lé ṣinṣin yín lọ. Ẹgbọ́n tí mo sọ fún yín, màálùú, a mọ̀ pé màálùú tí ò nírù ni wá, ṣùgbọ́n àdáwà lásán, Olúwa lé ṣinṣin yín lọ. Ẹ fẹ́ máa pa wá, kẹ́ máa jókòó, kẹ́ máa gbádùn, kẹ́ máa fi owó èèyàn 1 million kẹ́yìn méjì máa ná. Bàbá Tinubu kò ní gbà. Ẹ ní múrù ẹkùn, irú ẹkùn kẹfìlẹ ajá lọ́wọ́ kò ní ṣe ṣe. Ajá yín tó fẹ́ wọlé ẹkùn, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ló máa wọ. Ẹ̀yin fẹ́ wọ ilé Ọlọ́run, kẹ́ máa wá pa àwọn ọmọ Ọlọ́run, ẹ ní jáde pẹ̀lú ara rẹ̀. Ẹ jókòó ara yín jẹ́, bàbá Tinubu, ẹ jókòó ara yín jẹ́. Ya 2025 ò tí ì dé dajì, ẹ ń gbégbé òróró 2027. Ta ni yín, bàbá Tinubu? Jẹ́ bíra yín pé who are you, O mountain, before Zerubbabel? Ta ni yín, bàbá Tinubu? Erùpẹ̀ lásán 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 ni yín, vapor lásán ni yín, atẹ́gùn lẹ́jẹ́ níwájú Ọlọ́run, èéfín báyìí lẹ́jẹ́. Tẹ́ bá lẹ ní agbára, tẹ́ mọ̀ pé ní agbára, mo dí àyín kẹ́ni kọ́ lọ mú gúnmi.
Mo dí àyín kẹ́ni kọ́ lọ mú Bódèjọ. Mo dí àyín kẹ́ni kọ́ lọ mú Tọ́jí Bello, ọmọ Fúlàní ni wọ́n tó ń pa wá. Mo dí àyín kẹ́ni kọ́ lọ kó gbogbo àwọn làkùráwàsì làkù nọ́nsẹ̀nsì wọ́n bá bí yín re ẹ̀dọ̀wò. Wọ́n ti ní ẹni alẹ́ múlà ńlẹ̀ dímọ́. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ Wike wèrè, Wike olè, ológogoro ọlọ́tí, ọmọ tí ó jẹ́ pé níbi tí inú bí bàbá ẹ̀ dé, ó kọ́ lọ́mọ. Tẹ bá gbọ́ ìkan náà àwọn elders Rivers, tẹ bá gbọ́ mo gbọ́ dáadáa. Ó ní bàbá Wike, bàbá yín sọm, gruesome Wike, wicked Wike, bàbá ẹ̀ kọ́ lọ́mọ nítorí ìwòrí burúkú tó ń wò yìí. Another man tó adopt Wike yín o, Wike tún step ẹ̀ lẹ́yìn ni o. Àwọn Ebele Johnson àbí kí ló ń pè é, good luck, good luck Ebele, Ebele good luck, whichever way. Wọ́n tún rò pé èèyàn gidi, ọmọ gidi ni. Wọ́n tún introduce Wike yín sí Òdílí, olórí burúkú ẹ̀ ní níjọ́ tóun bá disappoint Òdílí kóun kú. Ṣẹ́ni pé ó ti fẹnu ara ẹ̀ pé kú, ikú yẹn ń bọ̀. Bàbá Tinubu, Wike ti fẹnu ara ẹ̀, ó ti fi sanction ikú fún rẹ̀. Ikú wa wọlé tọ̀, èmi kan ẹnu ẹ̀ ló fi sọ. Wọ́n lọ gbalẹ̀ father Mrs. Ebele Jonathan, tipátìkùkù yẹn fi gbalẹ̀ bàbá ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìyẹn Wike yín o, bàbá Tinubu, torí ká ní pé ẹ ṣe research yín orí yín pé ni Wike òun ṣe ń tẹ́ máa súnmọ́ with a 10 mile pole. Èṣù, èṣù ọ̀dàrà, ológogoro, súpọ̀ àrògòmù, dàdá dídín, igi wọ́rọ́kọ́. Ẹ̀yin wá jókòó ti lọ́rùn ẹni Wike lẹ fẹ́ gbọ́ tiẹ̀ torí pé fún yín ní Rivers. Ṣé Wike ló ní Rivers? Àbí Ọlọ́run tó dá àwọn ará Rivers ló máa wò pé ẹni dáadáa ní Ahmed Tinubu yìí, àábò tó fún. Ẹ fẹ́ ra ìbò, ẹ fẹ́ ra ìbò. Nígbà tí Wike rí pé ọwọ́ òun ò ká gọ́sọ̀nù, ó wá ń lò yìí. Bàbá Tinubu, tí Wike bá ti ń jìyà, ẹ máa bá pinnu ẹ o. Ṣé wá rí Fubara yẹn? Mi ò mọ̀ rí, but I want to tell you something tí mo rí ń pẹ́. Fubara ti jọ wálẹ̀ fọlọ́run, ó ti fi ẹ̀mí ẹ̀gán, ó ti fi lọ́lọ́run lọ́wọ́. Tẹ́ bá lè fẹ́ gbàgbà ìtúláṣì, ẹ̀rí surprise. Ẹni tó bá ti ń wo Fubara, ó lè sọ́bọ̀n o, bó tẹ́ mọ̀ pé ó ní equanimity of humility, pé wẹ̀ ló ti dójú ẹ̀. After all, òun ló gbé mi wá, nǹkan tó wá fẹ́ ṣe kàn ṣe. Ọ̀tẹ̀mí sọ fún yín pé ẹ máa tẹ̀sí. Bàbá Tinubu, state of emergency tẹ́ dálẹ̀ yẹn, ẹ ti bọ́rú. History ò ní ever forgive yín. Tẹ́ bá kúrò ní Constitution 305 section 1 to 10 ìtàn, kẹ́ bọ́ sí 188, kẹ́ kúrò ní 188, kẹ́ bọ́ sí 110, tẹ́ bá kúrò ní 110 kọ́kọ́ lọ sí 11. Bàbá Tinubu, your state of emergency is reprehensible. It's disgusting. It is an illegality. It is constitutionally unconstitutional. Ṣùgbọ́n mẹ́rin lẹ́yìn náà kà nù pé ṣebí bẹ́ẹ̀ ṣe ń yíwèé tẹ́ ń jí lọ tẹ́ ń jí bọ̀. Tọ́ ẹ pé ẹ jókòó, ẹ kàwé dáadáa, ẹ wo 305 fún ara yín, ẹ wo 188, ẹ wo 110, ẹ wo 11, ẹ wo àwọn subsections. Ẹ ti mọ̀ pé situation Rivers kò warrant, kò tí ẹ warrant kẹta sí ju pé lẹ́yìn tẹ́ ti sọ wípé kó lọ yanjú ẹ̀, ẹ fún wọn ní ultimatum within the next 2 weeks, I want to see an outcome. But Wike ń gún kẹ́sẹ́ yín, ó ń gún yín ní kẹ́sẹ́, ó ń tì yín, ó ti fún yín ní aphrodisiac mu. Ẹ máa tẹ́ ni o, bàbá Tinubu, ẹ máa tẹ́ ni o. Tí wọn ò bá sọ fún yín, gbogbo àgbáyé, gbogbo àgbáyé ló ń wo mọ̀kùmọ̀kùn rádaràda tẹ́ ń ṣe, tẹ́ ń disgrace ojú wa. You are the first ọmọ Yorùbá tí mo wà disgusted with. You are a disgusting individual. You are a pariah. Ẹ̀yin gan ò nífẹ̀ẹ́ àwọn èèyàn yín. So tẹ́ ẹ bá ṣe mọ̀kùmọ̀kùn yín tán, tẹ́lẹ̀ fẹ́ padà sílé, èpè ló máa fi welcome yín. Èmi ò sọ pé má padà o, torí pé ilẹ̀ bàbá yín ni. Ṣùgbọ́n tí padà tẹ́ má padà wá, tí mo dẹ̀ mọ̀ pé má padà, ìtìjú àtòṣe ló máa fi welcome yín. Bàbá Ọbásanjọ́ ti ń gba oko omi, oko òkúta lẹ́yìn máa gbà. Wọ́n máa sọ yín lókúta láláì kú, wọ́n á sọ yín lókúta láláì jẹ́ pé àjẹni yín, torí pé kí ni ẹ ti ṣì. Adékúnlé ọmọ lọ́dọ̀ ọdẹ, ẹ ti ṣì. Èṣù ó ti tọwọ́ bọ̀ ọ̀rọ̀ yín, wèrè Wike ti gbé yín débẹ̀, ẹ máa dá mọ̀. Ẹ̀yin dé state of emergency lẹ̀ ní Rivers tí ò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ní Borno, Adamawa, Maiduguri, Èkìtì, Ondo, Ọ̀ṣun, láàárín oṣù kan, gbogbo tí mo dárúkọ yẹn, ó yẹ kẹtí ṣe state of emergency. Ìwọ̀n ẹ̀fẹ́ ṣe torí bẹ́ẹ̀ sì fẹ́ káwọn Fúlàní wọ́n bá yín pa díẹ̀ nù wa, àwa tẹnu wa gbọ̀rọ̀. Bàbá Tinubu, àánú yín ṣe mí. Àwọn a lot of people wọ́n á bẹ̀rù láti sọ nǹkan torí pé kí ni wọ́n fẹ́ pẹ́ láyé, wọ́n fẹ́ gùn lọ́rùn, wọ́n fẹ́ ṣe gbá. That one does not concern ẹ̀mí ọmọ mi. Ìgbà tọ́lọ́run bá ló ti yẹ, ó ti yá ni, torí pé mo mọ̀ pé ọwọ́ mi funfun nẹ́nẹ́ ni. Wọ́n ní ta ló lè gorí òkè Ọlọ́run lọ? Wọ́n ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Bàbá Tinubu, ọwọ́ mi mọ́ pé mi ò ṣìkà fẹ́ nìkan. Mi ò, inú mi máa ń dùn tí bá rẹ́ni tó soríire, nítorí mo fẹ́ mẹ́ni tó soríire kí n lè sọ pé cousin mi ni, aunty mi ni, brother mi ni, ọ̀rẹ́ mi ni, classmate mi ni. Bàbá Tinubu, ẹ gbèrò for anybody àfara yín, and that makes you a narcissist. It is I, me and myself. Wọ́n máa ní ẹ máa ọmọ yín gan wá láti lè gba eight the second kínní ẹ kó wọn lẹ̀. Bàbá Tinubu, you are all about titles and position and whatever. Ilé ayé, kílẹ̀ ń gbé tẹ̀ ń gbìn, kílẹ̀ ń gbé tẹ̀ ń gbìn. Abacha ṣe ju tẹ́ ṣe lọ, ikú náà ló kù. Ta ló sọ̀rọ̀ Abacha ní dáadáa? Babangida gan sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tọ́jọ́ ń ṣe mọ́kùmọ̀kùn rádaràda. Màá tún sọ fún yín, kì í ṣe àyìn nìkan lè ń rú wà báyìí o. Ní gbogbo àgbáyé, gbogbo àwọn tó ń rú wà kẹ́ni má ní má ṣàǹfààní èpè màlétẹ̀ ń wù, wọ́n bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Adolf Hitler of Germany, wọ́n ló ti pa 6 million Jews. Bá àti ẹ̀mú àgbọ̀ àká, ṣùgbọ́n agbọ́ àrọ́bá. Wọ́n ní tí ọmọdé ò bá bá tàn, tó bá gbọ́ àrọ́bá, wọ́n ní àrọ́bá gan ni bàbá ńlá bàbá ọ̀tọ̀. Àgbà o, 6 million tó pa, ẹ̀ rò pé a wá jókòó sórí àpèrè, a máa dùn fandafanda. Irọ́ pátẹ́ pẹrẹwu. Ó commit suicide ní Adolf Hitler. Kò gbélé ayé kó gbádùn gbogbo mọ̀kùmọ̀kù tó ń ṣe. Bàbá Tinubu, ó máa kàn yín bí àgbò. King Saul, King Saul ní Israel ló ti bí. Bàbá ẹ̀ ló ń jẹ́ Kish. Kish, ọmọ ọ̀ràn Benjamin ni. Ẹ̀yin náà ọmọ Yorùbá ni. Ẹ lọ́mọ Tinubu ní òbúrú, ọmọ Tinubu, ọmọ Èkó, àbí ẹ̀yin náà wá ń dán mọ̀kàn mọ̀kàn, rádà rádà, rédè rédè, játi játi, mọ̀kùn mọ̀kùn, ẹ̀ ń dánwò, ẹ̀ dẹ̀ fẹ́ get away with it. Ta ló sọ fún yín? Ta ló sọ fún yín pé àṣegbé àṣegbé ló wà? Irọ́ ni, àṣepamọ́ ló wà. Olúwa máa tún fùrọ̀ yín jáde. Atẹ́gùn yẹn máa fẹ́ bàbá Tinubu, ó lè má jọdún méjì mẹ́ta lẹ́nìí, a máa rí fùrọ̀ adìyẹ yín o. Nígbà tí Babangida ń ṣe gbogbo tó ń ṣe, tó ń bá wọn ṣe kú kíní, kú kejì, kú kẹta, ẹlẹ́jọ́ ti dé. Onídàájọ́ òdodo ó ti dé, ó ti sọ̀kalẹ̀. Ìdájọ́ òdodo ti bá Babangida. Èmi ọmọ mi yìí, mo ti bá Ọlọ́run rìn débi kan lẹ́ni ẹlẹ́ni. Ohun tí mo gbọ́, ó tún reinforce faith mi nínú pé the God tí mo serve is a pure and just God. Kọ́ sí nǹkan tó máa mì mí, orí Ọlọ́run yẹn ni màá dólé, torí pé Ọlọ́run tún mú, ó tún mú another answer jáde fún mi nínú question tí mo ń bí. Ó jẹ́ kí inú mi dùn. Ìyẹn ló tún jẹ́ kí n jẹ́ kí wọ́n jáde o. Bàbá Tinubu, àṣepamọ́ yín kẹrò pé Ọlọ́run ò rí yín. Ó máa yín safeguard ẹ̀ sínú safe ni, ibi tí nǹkan kan ò ní touch ẹ̀. Tó bá tásìkò, mo rántí ìgbà tí mo wà ní First Bank, tí àwọn bàbá kan trust mi tẹ́ pé wọ́n fún mi ní code ibi tó ń tọ́jú document báńkì sí, and I wasn't entitled to it, but bàbá yẹn rí i pé ní ìwà interested láti jí wọn lówó, láti jí wọn wè. Ó fún mi ní code save First Bank as a clerk, bí clerk ni mí. Ní ìrántí orúkọ bàbá náà, màá rántí. Ààrẹ, mo rántí. Ọ̀túnba Akínmádé, bàbá náà, bàbá Oǹdó ni. Ó like mi dákú. Èmi kan wọ́n dà pé kí ló ṣe bàbá yìí? Ah, èmi ò ń ṣe officer ẹ̀, mi ń ṣe clerk ẹ̀, mi ń ṣe messenger ẹ̀, mi ń ṣe secretary ẹ̀. Ó dẹ̀ máa rán wọn secretary. Èmi ni mo ń lọ lóúnjẹ fún bàbá Akínmádé. Mo máa lọ sí Mr Biggs, wọ́n máa rán mi pé kí n lọ ra this and that wá fún àwọn ọmọ wọn, because ibi tó ní trust dé nínú mi. Tí wọ́n bá fẹ́ mu gàrí, èmi ni máa lọ ṣan gàrí wá fún wọn níbi tí wọ́n ti mú, torí pé ó mọ̀ pé jẹ́jẹ́ lọmọ Èkó tèmi ń lọ. Mo fẹ́ ṣiṣẹ́ mi kí n get the heck out of the office mi ráyè. Bàbá Tinubu, ṣe rí mọ̀kùmọ̀kùn tẹ́ ń ṣe tẹ́lẹ̀ pé bá Ọlọ́run tó dá ojú ẹ̀ fọ́.
Ọlọ́run tó dá ọkàn, ọkàn ẹ̀ ti di, kò mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run tó dá etí kò gbọ́. Gbogbo tẹ́ ń sọ lábẹ́lẹ̀, gbogbo covenant orí burúkú tẹ́ ń ṣe, gbogbo mọ́kùnmọ̀kùn rádaràda rédèrèdè játijàti yánnayànna tẹ́ ń ṣe, bàbá Tinubu, Ọlọ́run gbé kámẹ́rà báyìí, ó ń fídíò yín yìí tẹ́ ṣe pẹ̀lú Buhari. It's perfect, nice pixel, the colour is wonderful, amazing, awesome. Yìí tẹ́ ṣe pẹ̀lú bí kẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe bí ẹ lóṣù 6 sẹ́yìn ni or 2 years ago ni, gbogbo ẹ̀ lọ́lọ́run ti capture. Yìí tẹ́ bá wọn senate sọ 25,000 bí a náírà ní àbí dọ́là, èmi ò mọ̀. Wọ́n lẹ fún wọn ní 25,000. Tẹ́yìn bá jẹ́ olótìtọ́, ṣe nídìí láti fún yàn tó wáyé pé lórí òtítọ́ lẹ dúró sí. Wọ́n lẹ tún fún Natasha ní 10 million náà, kóyìn náà bá kó Nata ẹ fún Yahaya Bello. Yahaya Bello, ọmọ agbẹ́wìrì, olè, ọmọ jìbìtì tó fi ẹ̀sùn allegedly 100 billion, 100 billion kó jalè, òun lè tún fẹ́ gbé wá padà wá sí senate kó wá rọ́pò Natasha. Àlọ́ lórí burúkú ni gbogbo yín. Ṣé èyí ta fẹ́ jókòó tì ní orí burúkú ta fẹ́ jókòó tì ní ta fẹ́ tẹ̀ bàtì? Ẹ fẹ́ gbé Yahaya Bello tó fi ẹ̀sùn 100 billion fraud, thievery, àbí kí lẹ fẹ́ pè ẹ fẹ́ fi rọ́pò Natasha tó ń tún kó kí ṣe fún àwọn èèyàn? Ṣe ni pé má ṣàǹfààní èpè màlẹ́ nìyí àtẹ̀yìn àtàpábíò, gbogbo bí tẹ́ ṣe sí tílé yín fi jóná, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tẹ́ sínú plate fún yín lẹ́ máa jẹ́ o. Àkábíò ti wọ gà o, kó lo 50 years ní senate, àtúbọ̀tán ò lè dá mọ́. Bàbá Tinubu, bẹ́ẹ̀ yín kó kọjá 8 years, kán fún yín ní third and fourth terms. Ajá many years? Ajẹ́ 16. Ẹ ti borúkọ yẹn jẹun from the beginning. Ẹ ti da rọ̀fọ̀rọ̀fọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sí orúkọ Tinubu yẹn. Àwọn kan ẹ̀rọ á máa bà wọ́n. Bàbá Ahmed Adékúnlé, ẹ ń ṣe Tinubu. Ẹ gbórúkọ orúkọ kalẹ̀, kẹ gbórúkọ bàbá ńlá bàbá yín, kẹ bá wà proud of your father's name. Tinubu ò ń ṣe bàbá yín. I don't care what anybody says. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbé ojú bàbá yín àti ìyá yín jáde. Mi ní picture ìyá mi àti bàbá mi lọ́wọ́, ṣùgbọ́n tí wọ́n máa fi pe uncle mi bíbáyìí, cousin mi bíbáyìí, wọ́n á gbé bàbá mi jáde. Bàbá mi ò kì í ṣe nonentity. Nígbà tí bàbá tèmi wà láyé, bàbá tèmi máa ń sọ̀rọ̀ like an orator fún Awólọ́wọ̀. He's a businessman. Bàbá mi wà náà wọ́n tó contribute to the building of Abuja. Bàbá mi ń supply gravels àti yẹ̀pẹ̀ ní Abuja. Sọ mi kì í ṣe pé bí àwọn olòṣì ni mí, ṣùgbọ́n yẹn kọ́ ló matter. Iṣẹ́ bàbá mi nìyẹn, èmi náà kàwé tèmi. Sọ bàbá Tinubu, orúkọ tẹgbẹ́ dání yẹn, ẹ ti sọ sínú ẹrẹ̀, ẹ ti bàjẹ́. Gbogbo wa la mọ̀. Tá bá pe Arẹ́gbẹ́ṣọlá tán lẹ́bí yín, ọmọ ọ̀rọ̀ àgbèjì atúnàṣírí yín. Ṣé bá Arẹ́gbẹ́ṣọlá náà yín náà lẹ́gbẹ́ síbẹ̀? Bí a tailor ní, bí a mẹkáníìkì ní, bí a kíní ní, vulcanizer ní, ẹ tọ́ di kí lẹ fi ṣe? Ẹ fi ṣe governor, ẹ kí làbọ̀ ẹ. Arẹ́gbẹ́ṣọlá tún ti dà, ó ti divorce yín. Ẹ̀yin bàbá oníkòmọkòtọ́, ẹ̀yin ń pé state of emergency sí Rivers. Àwọn Fúlàní dẹ̀ ń pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn ọba tán yín nínú ẹ̀jẹ̀. Ẹ wá lọ́mọ Yorùbá ni yín, olórí burúkú ni yín o. Bàbá Tinubu, kò sí bí ṣe lè hate ìran mi tó. I will not allow such to happen. Ìran mi, ìran yín lẹ́ ń tà lọ́pọ̀ nítorí pé ẹ fẹ́ jẹ oyè ọdún 8. Tẹ́ bá jẹ ọdún 8 tó, bàbá Tinubu, ṣe fẹ́ lọ sí Gombe ni? Ẹ fẹ́ kó family yín lọ sí Nasarawa? Àbẹ fẹ́ bá Boko Haram second in command yín lọ sí Borno? Ẹ jọ Fúlàní náà o, tẹlójú àgámàlìsà tẹgbẹ́ ságbárí, ẹ jọ Fúlàní. Nítorí náà, èmi ọmọ òun yìí ń dí àyín, mo ń dí àyín. Bàbá Tinubu, ẹ gbé fọ́tò bàbá yín àti ìyá yín síta, kẹ wá sọ from what year to what year ni wọ́n, kẹ fún wa lórúkọ wọn ká lè lọ ṣe research. Tẹ bá fẹ́ tèmi, màá fún yín. Ibrahim Adéyẹmí Àkànní Dísù ni mí, ọmọ Elétu Òdìbò ni bàbá mi nísàlẹ̀ Èkó. Àdírẹ́sì ilé wa, nọ́mbà 19 Alágbèjì, ó wà lẹ́yìn ilé ọba. Àwa kan náà látún ní nọ́mbà 41 Òní Orísun Street. Ẹ lọ wò ó, tèmi nìyẹn. Ta ni bàbá yín, Mr. Tinubu? Ṣé Tinubu ni bàbá yín? Kí lorúkọ bàbá yín? Kí lorúkọ màmá tó gẹ̀gẹ̀ lé yín lórí? Torí ẹ wà proud of either of them láti gbé wọn jáde. Ibi tí ẹ dé, ó yẹ kẹ́ máa showcase wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Járin àti Ìbísọ̀mí Ìmírẹ̀mí Àkànkẹ́ Mọ́lákẹ́.
Ẹ lọ find out, bàbá màmá mi. Àwọn alágbára, àwọn tó di Central Mosque of Lagos mú nìyẹn, àwọn àti Elias àtàwọn tó sùn mọ́. Ìsìlámù ni kò wicked bìtì yín. Bó ṣe ń ṣe fónílé ló ń ṣe fàlejò. À ń gba Haúsá gan sílé wa, à ń gba ọmọ aládùúgbò tó ń ríbi sùn, à ń gba àwọn sílé wa. Bàbá Tinubu, ó di ọmọ mẹ̀kúnnù mélòó tó bá yẹ lẹ́yìn àwọn MC Olúọmọ, àwọn vagabond, àwọn mọ́ọ̀lù ẹ̀ sọ di instant millionaire. Àwọn ọmọ wo lẹ́tí uplift, lẹ́tí elevate from nothing, tó ń tẹ̀rọ lọ lu òyìnbó, tó ń lọ kàwé, tó wá dé èèyàn rẹ, tó ń sọ pé à tí ó bá sí bàbá Tinubu, mi ò ní kàwé. Àwọn èèyàn wà tó ń sọ bẹ́ẹ̀ nípa Abíọ́lá. Bábíọ́lá bá tiẹ̀ jẹ́ this or that. Àìmọye àwọn èèyàn tí right now, ọ̀rẹ́ àbúrò tèmi ó wà ní Canada with a PhD in engineering, Abíọ́lá ló rán lọ síbẹ̀. Bàbá Tinubu, ẹ kó àwọn tẹ rán lọ sílé ìwé wa, ẹ kó àwọn tó hàn nílé tẹ ra lé fún àbí tó ń rẹ̀ ilé tẹ sanwó ilé wọn, ẹ kó wọn jáde. Tó bá yẹ lẹ́yìn àwọn gbàjàbí àmọ́lè, àwọn ọmọ olè tẹtún add pocket mú torí pé wọ́n fẹ́ kì sí àsì. Tẹ́bálẹ̀ gbá Ambode síbẹ̀, Ambode is an accountant, he deserves to be there, he's educated. Ẹ̀yin gan ọ̀kà kùtẹ́ ń bẹ̀rẹ̀ ká. Tẹ́bálẹ̀ gbé Fáṣọlá síbẹ̀, Fáṣọlá is a lawyer, he deserves to be there. Ẹ̀yin fún ara yín ten dágọ́mú, so you don't deserve it. Ẹ deserve ẹ o, torí tó bá ń wo qualities, ẹ ní quality or the qualities that we have made you a governor. You have no integrity. Baba Tinubu, ẹ ní integrity. Ẹ wà honest. Tó máa lẹ graduate ní 1979, tó bá tún yá wá ní 19 nìkan, tó máa lọ bí yín ní 1972, ẹ tó bá tún yẹ tún ní 1954 náà bí yín. Shame on you, Baba Tinubu. Oníkòmọkòtọ́ ni yín. You are a disgrace to the Yoruba race. Kò sí gbogbo owó tẹ́lẹ̀ ní, èmi yóò lè fún yín one out of respect. You don't deserve it. Tí n bá ní mo respect nítorí ọjọ́ orí yín, torí pé ọmọlúwàbí tó ń pe àwọn ọmọ Yorùbá ni, ẹni téèyàn rí tó ń tutọ́ sí lára ni, ẹni téèyàn rí tó ń pòṣe lé lórí ni yín, torí ẹ ti dójú sí wa, ẹ ti dójú tí àwọn ọmọ Yorùbá o. Bàbá Tinubu, ẹ̀yin ń pe state of emergency níbi tí kò sí wàhálà, tí ò sógun tó ọ̀pọ̀ àyàn. Ẹ fi àwọn ọmọ Yorùbá lẹ̀ tí wọ́n ti pa 29,000 wá as at 2 weeks ago. Wọ́n sì pa èèyàn lóńdó. As at yesterday sí gẹta, wọ́n ti pa èèyàn ní Ọ̀ṣun State. Ẹ dá state of emergency síbẹ̀. Borno, Nasarawa, Gombe, bàbá Tinubu, gbogbo ibi tó yẹ kẹ́ pé state of emergency sí nìyẹn. Ẹ tó bẹ́ẹ̀. As a matter of fact, wọn ò bí pọ̀nrín yín re kẹ́ lọ sí north, kẹlẹ wọn ò bí yín dá kẹ́ lọ sí north, kẹlẹ fẹ́ lọ sí state of emergency. Ẹ rí ohun tó máa ṣe fún yín. But ẹni a lè lé yín, òun lẹ́ ń lẹ̀dí mọ́. Ẹni a lè mú yín lẹ́ ń lẹ̀dí mọ́. Ẹ ti rí pé Fubara kò lẹ́fọ̀n, kò lé nǹkan lọ. Kò máa surprise yín bí Ọlọ́run Fubara tẹ bá fẹ́ kẹlẹ́ ìpínlẹ̀ gbé bẹ̀, tẹ bá gbé síbẹ̀, ṣe bí jójó ẹ̀ lójókòó kọ́ lórí burúkú wèrè Wike tó gbé bẹ̀. Ó ń sọ fún pé òun ò fẹ́ ṣe pọ̀ tó gbé síbẹ̀ tó pé ó fẹ́ lò ó. Ó ti rò pé kùtẹ́ ilé ló máa jẹ́, òun á máa jalè nǹkan náà bí ológbò. Ńgbà tó wá rí pé ọmọ yẹn ó fẹ́ ṣe tòtítọ́ pẹ̀lú Ọlọ́run, ó gbógun sí èyí ló wá fẹ́ lò. Jaga rubbish, jaga bandit, jaga nonsense, ẹ̀yin ló fẹ́ lò. Bàbá Tinubu, tẹ fẹ́ fi ba ayé ọmọ ẹlòmíì jẹ́. Bàbá Tinubu, mo fẹ́ sọ fún yín, ó lè má yẹ yín, bọ̀tà wa kàn á sọ fún yín. Ohun tẹ bá ṣe fún Fubara, ó ń padà wá ọ̀ǹtì Ṣèyí yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ohun tẹ bá ṣe fún Ngozi, vice president Fubara àbí five governor Fubara, ó ń bá ṣẹlẹ̀ sí Fọláṣadé àbá àwọn ọmọ Fọláṣadé. Ohun tẹ ṣe sí vice governor ní Rivers, ó ń bá ṣẹlẹ̀ sí Zainab Abibat. It's as simple as that. Ohun tẹ bá ṣe fún Fubara, ó ń bọ̀ ṣẹlẹ̀ sí Ọláyínká yín o. Bàbá Tinubu, àgbà tó rò fún ọ̀kà nìyí. Ó ti di dandan certainly kí àwọn ọmọ yín jẹ níbẹ̀. Màmá mi ló máa fi ń pòwe fún mi. Ọmọ mi Àmọ̀kẹ́, má jẹ́ kí ibi tọwọ́ ẹ̀ jáde sẹ́ni. Ah, àṣẹ golden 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 gift ni màmá mi ń fún mi. Má bínú àbínú jù. Èèyàn bá ṣe ẹ̀dùn ẹlẹ́rìí òróró, tó bá di jọ́ kejì àbí jọ́ kẹta, kó padà lọ bónítọ̀hún. Keep cool. Mo rò pé màmá mi ò mọ ohun tó ń sọ ńgbà yẹn. Ó yé mi. Bàbá Tinubu, ẹ̀ ń fi wàdùwàdù jẹ́lé ayé, ẹ̀ ń fi wàdùwàdù, ẹ̀ fi ń wọlé ayé máyà. Màá tún sọ fún yín kí lọ́lọ́run pẹ̀lú yín, bàbá Tinubu. Ọlọ́run ní aṣíwèrè Ó ní aṣiwèrè tó fi lé ayé kó ọrọ̀ jọ, ó ní kò mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu, ẹ̀yin lọ́lọ́run fi ń pàrokò fún o. Ẹ wá gbogbo ilé ayé máyà. Ẹ̀yin náà ní 17 oil wells, ẹ̀yin lẹ ní refinery, ẹ̀yin lẹ ní gbogbo half of the houses lẹ́kọ̀ọ́. Mélòó lẹ fẹ́ sùn nínú ẹ̀, bàbá Tinubu? Ẹ̀yin lẹ ń fi búlíọ̀nù kówó sí, ṣe fẹ́ sùn nínú owó nàbẹ́yìn kan fẹ́ di owó? Tẹ bá di owó, àwọn ọmọ àlè kan á nà yín nínàkúnà. Ẹ ti fèkó sápò, ẹ ti gbé iṣẹ́ Meranda, ẹ ti gbé Lẹ́múdàṣírù Ọbaṣá lọ́wọ́, nítorí pé ń tẹ máa jẹ òjì ẹ̀gbọ́n. Bàbá Tinubu, ẹ lè lẹ́gbọ́n o, ẹ ní làákàyè o, ẹ lóye, ẹ dẹ̀ níbẹ̀rù, ẹ nípayà Ọlọ́run. Tẹ bá nípayà Ọlọ́run, ẹ máa ro nǹkan jinlẹ̀ kẹ́ tó ṣe. Nítorí instantaneously, Bàbá Tinubu, ẹ lè ṣe right now, in the next 2 minutes, Ọlọ́run á dẹ̀ mú yín down, he will cut you down. Ṣé ẹ̀rí bọ̀bọ̀ ní Turkey tó parí ohun tó fẹ́ sọ, kò tí ì dé sí tiẹ̀ padà, he slumped down and he died instantaneously. Bàbá Tinubu, mẹ́wàá lè ṣẹlẹ̀ sí yín, mẹ́wàá lè ṣẹlẹ̀ sí yín, torí pé kí ni? Ẹ̀mí ni Ọlọ́run tí èmi kò tilẹ̀ rí ni, ṣùgbọ́n òun rí mi, ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Tẹ bá rò pé nítorí pé ẹ jẹ́ president, ọmọ olódò orin, ọmọ olódò ọdẹ, amukumẹ́kọ, whatever tẹ bá jẹ́, ohun tó bá wù yẹn lè dán lára wò. Irọ́ lẹ pa, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. The very minute tẹ́ ṣe ń mí òun lẹ mọ̀, the next one can catapult you to the next grave. The next one can catapult you to the next grave. Èmi ò lè gbàdúrà kẹ́tì ẹ̀kú. Irú ìyà tí Babangida ń jẹ, mo gbà fún yín pé ẹ máa jẹ tiyín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ jẹ don't be not nínú ìyà. Bàbá Tinubu, èmi ni mo sọ pẹ̀lú àṣẹ Ẹlẹ́dùmarè, torí Ọlọ́run sọ pé kí n sọ̀rọ̀ káṣẹ gùn. Ẹni kí ìyàwó yín gbé jáde nínú Jóòbù, ìwé Jóòbù orí 22, chapter 22, ẹsẹ̀ 28, verse 28. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ó ní mọ̀ mi pàṣẹ sọ̀rọ̀ kí n fọhùn, ó láṣẹ àdẹ̀gùn. Bàbá Tinubu, mo sọ̀rọ̀ lẹ́nìí pé gbogbo mọ́kùmọ̀kú rádaràda tẹ́ ń dánwò pẹ̀lú àwọn ọmọ Yorùbá, bí Ọlọ́run ṣe wà tí ẹ̀mí ẹ̀ ń bẹ, á padà sí ìyẹn ló ń pè ní return to sender, back to sender. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe fún wa tẹ́ náà lè ṣe nǹkan kan fún yín, nítorí pé kí ni? Ṣé ẹdìẹ yín la pè wá? Ẹ kò ṣe nǹkan kan. Ṣé màálù yín lẹ pè wá? Ó ṣe nǹkan kan. Màálù tí ò ní rù, pẹ̀lú bí ò ṣe nírù yẹn, Ọlọ́run bá lé ṣinṣin lọ. Bàbá Tinubu, ẹ̀yin lè ṣinṣin wá o, ẹ̀yin ní eṣinṣin wá. Ẹ ti kàwá kó màálù tí ò ní rù, ẹ fẹ́ máa dá so. Bàbá Tinubu, àánú yín ṣe mí, àánú yín ṣe mí o. Ẹ pa àwọn àfáà yín jọ lógúnlọ́gbọ̀n, kán bẹ̀rẹ̀ sí máa ké Yàsín fún yín. Olúwa máa yà yín ni. Wọ́n máa ké kùrìsíyù fún yín, ó máa kọ̀ yín ni. Tàbátì ẹ̀dá ó máa dáná sí yín lọ́rùn ni. Wọ́n ké ilá fi kùrẹ́ṣì, kẹ́ bá lè mọ̀ pé ilé ìmàlẹ́ lèmi kan ti jáde. Tó bá ké ilá fi kùrẹ́ṣì, ó máa ṣí yín nídìí ni, nítorí ẹ ti gba ojú ṣètánì dání, ẹ ti sọ̀rọ̀ yín di despot, totalitarian, autocrat sí wa lọ́rùn. Ẹ máa tẹ́ni King Saul, ọmọ Kishi, ọmọ ọ̀ràn Benjamin, ó ṣe ju ìdẹ́ ìṣe lọ. Ọlọ́run wèsì ẹni tọmọtọmọ. Ẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Tinubu, King Saul of Israel, ọmọ Kish, ìran Benjamin, bẹ́ẹ̀ náà ṣe pé ayé ní ọmọ Tinubu, bẹ́ẹ̀ ìran Èkó, ọmọ Yorùbá, èyí náà máa jẹ kótókótó. Ọlọ́run ò spare King Saul nítorí pé ó fi jẹ king. So the fact that Ọlọ́run sọ yín di president of Nigeria, ìyẹn ò mí pé kó má fún yín ní ẹgbàá. Ẹ ti ń kọjá àyè yín, ẹ dẹ̀ máa jẹ gbà yẹn. Bàbá Ọbásanjọ́ kò tí ì bẹ̀rẹ̀ sí ní jẹ tiẹ̀, but Ọlọ́run tí mẹ́yẹ bọ̀ lápò. But Babangida ti ń jẹ tiẹ̀. Ẹni tó bá mọ̀ kó bá mi sọ fún o, kò ní fi ẹsẹ̀ yẹn wọ bàtà míì mọ́. Ẹsẹ̀ tí yóò fi wọ bàtà yẹn, bó ṣe máa bá lọ sí ibodè nìyẹn. Èmi ò mọ package tọ́lọ́run package fún yín, bàbá Tinubu, but I want to tell you, as the Lord lives and his spirit liveth, ẹ̀yin náà máa jẹ gba ti yín o. Mi mọ package tí Ọlọ́run ní fún yín. Ọlọ́run ní package fún olúkálukú wa. Ẹ máa jẹ gbá, bàbá Tinubu, kẹgbẹ̀jẹ̀gbẹ̀ rí fún yín, kẹ́ ẹ máa sùn nínú ẹ̀jẹ̀.
Kẹ́ ẹ máa mú ẹja Fanta àbí Coca-Cola, ẹ jẹ gba. Bọ́lá òun ṣe lè fẹ́ràn yín tó. Ó láìkẹ́ ẹlẹ́ṣẹ̀, kò láìkẹ́ ẹ̀ṣẹ̀ ni o. Ẹ̀ṣẹ̀ tẹ́ ń ṣe àwọn ọmọ Yorùbá ni pé ẹ fokùn sí wa lọ́rùn, ẹ wá fẹ́ fà lé Fúlàní lọ́wọ́ torí pé ẹ ti bá wọn jẹ, ẹ ti bá wọn mú, ẹ ti bá wọn múlẹ̀. Ilẹ̀ máa ta yípa bàbá Tinubu, àwọn alálẹ̀ máa wó yín mọ́lẹ̀. Àdàbí tó bá jẹ́ pé orí ilẹ̀ Yorùbá yẹn kọ́ lẹ ti ṣe gbogbo oríire tẹ́ ṣe. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá lẹ́ṣẹ̀ gọ́fúnà, lẹ́lẹ́ṣẹ̀ sínétọ̀, lẹ́tún di president, ẹ wá mú wa pa fún àwọn Fúlàní. Because you are an accessory before the fact. You are also an accessory after the fact. Kí bàbá Buhari kó tó wọlé, ẹ̀yin lẹgbẹ́ wa ò lẹ spend 35 billion. Nígbà tó tún wọlé tán, kí lẹ tún ṣe? Àbí kó tó wọlé ni ẹ lọ kọ́ Boko Haram wá? Torí náà lẹ ṣe lè ṣe kankan. Torí àwọn yín létí pé sọ̀rọ̀ àjọ ṣe ni àjọ gbé wọn wọlé ni. Ẹ ti wá lé Ebele lọ. Ebele Jonathan has peace. Peace, unparalleled peace that passeth all human understanding. Bàbá Tinubu ṣẹlẹ̀ fọwọ́sọ̀yà pé ní peace. Ewé ojú omi ò ní sinmi. Ẹ lè ní sinmi. Torí bàṣubàṣu tẹ́ ń ṣe lé ayé, Olúwa ti ẹ ti murder peace. You can have peace. Ẹ̀yin tẹ́ ẹ̀ fáwa ní peace, tẹ́ wá fẹ́ enjoy ẹ̀, kí ló lẹ́ pa? Ń téèyàn bá ní ló ń gbé lárugẹ. Ẹ ní peace. Ẹ ní peace o. So gbogbo ohun tó bá wù yín kẹ́ máa ṣe. Ẹ̀yin ará mi, the last thing tí máa sọ kí n tó máa lọ nítorí mo ní one or two things tí máa ṣe. Bàbá Tinubu ní last year, ẹ̀yin ará mi, tẹ́ bá rántí, ẹ bá mi fi sórí comment. Èló ni bàbá Tinubu fún àwọn ìsìlámù? Ẹ rántí? Ok, mo rántí, agbárí yìí sì ń ṣiṣẹ́. Bàbá Tinubu fún wọn ní 90 billion. 90 billion. Ó ní kó lọ fi gbàdúrà ní Saudi Arabia, wọ́n lè ráyè gbàdúrà fóun. Ṣé àdúrà gbà? Tádùá bá gbà, mọ̀kànmọ̀kàn rádaràdà rédèrè tí bàbá Tinubu ṣe kò ní ṣe. Tádùá bá gbà, Boko Haram àti kó gbá wọlé. Bàbá Tinubu kó 90 billion ńlẹ̀, 90 billion tó yẹ pé ó lè kọ́ hospital, ó kéré pọ̀ jù. Tó bá kọ́kàn sí Èkó, tó kọ́kàn sí Enugu, tó kọ́kàn sí Zamfara, á kọ́ hospital mẹ́rin àbí mẹ́fà sórí àwọn geopolitical kìíní tán ní. Bàbá Tinubu, àpànìyàn, half educated illiterate níyìn, àbí nǹkan tí máa pè ní functional illiterate. Investment knowledge wẹ́lẹ́wẹ́lẹ́ ní. Ẹ fi 90 billion fi rán àwọn non-entities kan, ẹ fi rán wọn lọ sí kí náà wọ́n mú bọ̀? Ṣé nígbà tó ń bọ̀ wọ́n ti dá iṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà? Nígbà tó ń bọ̀ ṣọ́ọ̀tì wọ́n bá wọn faná sí Nàìjíríà? Ṣé nígbà tó ń bọ̀ bá ṣe máa lómi àwọn tẹ lọ bá tí ẹ kó 90 billion lọ́ba ńlá sí àbàbá Tinubu, ṣé mọ investment tó ń gbé fún yín? Déètì tẹ máa jẹ, wọ́n ti rí pé ọmọ ebi níyín, ọmọ ebi, ọmọ ebi. Wọ́n wá fún Amẹ́ríkà, Amẹ́ríkà tí ò invest sílùú wọn, wọ́n gbé investment 600 billion lé Amẹ́ríkà lọ́wọ́. Ẹ̀yin tẹ kó 90 billion lọ síbẹ̀, wọ́n fún yín ní 100 tons of dates. Ní mọ́ tó ń pè ní Yorùbá dates, èso ni tó ń dùn mẹ̀yẹ̀mẹ̀yẹ̀mẹ̀yẹ̀. Bẹ́ẹ̀ lómi ìjẹ́ gan á ní diabetes ń tán gbé lẹ́yìn Yorùbá, ẹ̀yin Nàìjíríà lọ́wọ́ nìyẹn. Bàbá Tinubu ṣe pé ti ya wèrè. Ẹ̀yin fẹ́ kó 40% of our farmland fún wọn, àwọn wá ń fún yín ní déètì kẹ́ máa lọ jẹ́ kórí yín máa dàrú, kẹ́ máa ní diabetes, kẹ́ máa ní diarrhea. Wọ́n wá fún United States of America ní 600 billion because wọ́n ti mọ̀ pé báwọn bá fún wọn ní 600 billion, ń táwọn máa tún gẹ̀ẹ́tì ńbẹ̀ ó máa kẹmẹ̀mẹ̀. Déètì tó ń fún yín, how many Yorùbá, how many ọmọ Nàìjíríà ló ń jẹ déètì? Ṣé ìyẹn jẹ́ rẹsì àbí ìyẹn jẹ́ pando yam? Bàbá Tinubu, alámukun mẹ́kọ̀ọ́ nìyí, kò sẹ́ni tó kà yín kún kankan mọ́. France àwa àfọwọ́sì gba yín létí. Saudi Arabia tó ń tìtì dúdú bí ẹrú lẹ́yìn fẹ́ bá ṣe, lẹ́yìn bá ṣe rìgímọ̀. Àwọn ọmọ Fúlàní tó jọ wá ń bẹ̀, wọ́n fẹ́ gbé bàtà fún. Ṣé ẹ̀ tí ìmọ̀ bí Saudi Arabia ṣe ń tìtì dúdú all over the world ni? Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn Kenya. Tán bá lọ́bẹ̀ tán lọ ṣiṣẹ́, wọ́n á máa bá wọn sùn lọ́fẹ̀ẹ́ lófò. Èyí tí ò bá gbà wọ́n pa á. Tán bá tún pa tán, wọn tó ní gbọ́kọ̀ ẹ̀ sílẹ̀. Àwọn yẹn lè fẹ́ kàbá ṣe alá láti lọ. Alá ti lọ kẹ́ tó sọ wọ́dọ̀ lórí burúkú bàbá Tinubu. Alá ti lọ àwọn wèrè tó fẹ́ bá ṣe táwa bá lọ tán. Ẹ̀yin àti àwọn Boko Haram yín, àwọn ìsìlámù yín. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ kí orí yín kó pé. Tẹ bá ní Saudi Arabia lẹ́fẹ́ ṣe, lẹ́fẹ́ bá ṣe, another slave master lẹ́fẹ́ tó fẹ́ bọ́ sí lọ́wọ́. Wọ́n ètì dúdú ju kíní dálẹ̀ lọ, àwọn kíní burúkú tẹ̀rí. Wọ́n á máa yàgbẹ́. Hello, hello, yes, okay.
Ṣé gbọ́ mi? Saudi Arabia, Iran, Dubai, Turkey, wọ́n hate dúdú. Tẹ́ bá bá wọn pàdé, ọmọ Nàìjíríà ń kú síbẹ̀ gan, wọn rókù ẹ̀. Àwọn yẹn lè fẹ́ ká bá ṣe. Ẹ rí Germany, ẹ bá wọn ṣe. Ẹ rí Canada, ẹ bá wọn ṣe. Ẹ rí Australia, ẹ bá wọn ṣe. Àwọn slave masters lè fẹ́ bá ṣe. Bàbá Tinubu oníkòmọkòtò, ẹ ti gbé gbogbo bábí ìṣíwá lẹ́sìn Ṣàgúrì lọ́wọ́. Bàbá Tinubu, mi ò rí ọmọ Yorùbá tó yọ lórí burúkú bíi tiyín. Ẹgbẹ́ a whole bar beach tí ọmọ Nàìjíríà ń lọ tó ń lọ gbádùn, ẹgbẹ́ lẹ́yìn Ṣàgúrì ọmọ Lebanese lọ́wọ́. Ah, bàbá Tinubu, amukun mẹ́kọ̀ọ́ nìyí, ọmọ onínàkúnà nìyí o. Bàbá Tinubu, ìbò sí ará àdúgbò, ẹ wá gbà wá lọ́wọ́ ọmọkùnrin yìí. Èmi ò mọ bí tí bàbá yìí ti wá o, ṣùgbọ́n tá a bá gba bàbá Tinubu láàyè, wọ́n ní tẹ́ bá gba wèrè láàyè, á sùn yẹ ẹ̀jẹ̀. Tẹ́ bá gba bàbá Tinubu láàyè, bàbá Tinubu gbogbo ló máa wọnú ilé, máa mú wa jáde fún Fúlàní kó máa pa wá. Bàbá Tinubu, ẹ̀yin rẹ̀ Ọlọ́run rẹ̀ o, ẹ̀yin rẹ̀ Ọlọ́run rẹ̀. Bàbá Tinubu, gbogbo ọ̀rọ̀ tí mo sọ lálẹ́ yìí, tó bá dàbí irọ́, ẹ jáde kẹwàá answer ẹ. Ẹ jáde kẹwàá debunk ẹ. Bàbá oníkòmọkòtò, ìkà àgbàlagbà, ìkà nìyí bàbá Tinubu, ìkà. Ṣùgbọ́n wọ́n lágbà tó rò ìfọ́ ìkà, ó ti di dandan, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ̀. Ọlọ́run sọ pé ojoojúmọ́ lòun bínú sí aṣebi. Bàbá Tinubu, ẹ lè má mọ̀, Ọlọ́run bínú sí yín on a daily basis. Lọ́lọ́run bínú sí yín on package punishment yín tó bá ṣe tán lódindín. Ẹ má rò pápá Ọlọ́run ká yín, ó ń wà yín dẹni, ó fún yín ní long rope pé bí a kẹ́ fi súnmọ́ wọn, kẹ wá gba òye, kẹ wá gba làákàyè, kẹ wá gba ìṣítí. Ṣùgbọ́n ẹkọ ẹ ti dàṣàkẹ́, wọ́n ti gé yín létí lọ, ẹ ti sọrùn kọ́ níbi máṣíìnì Ìgbò ẹlẹ́ẹ̀ní gbọ́, ẹ máa tẹ́ ni ẹ rí wọ́n. Ẹ mi ní láti ẹ̀ ti bá yín pariwo, ṣùgbọ́n ojú mi ò lè rí mi, ojú mi ò gbà, ojú mi ò gbà pé kí n wò yín kẹ́ máa fìyà jẹ wá, kí wọ́n lọ́mọ Yorùbá ní mi. Irọ́, mo mọ̀ pé ẹ̀ ní ṣe kankan, bọ̀tí yẹn ló fi ga torí dìmọ̀ tí mò ń sọ fún yín, dìmọ̀ lọ́lọ́run ràn ìyá yín lọ́rọ̀ ọkùn. Ẹ máa jẹ bótóbótó, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ẹ máa jẹ. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ Ṣàgàrí, Ṣàgàrí tó rí 19 aláboyún tó rí mọ́lẹ̀ nítorí pé ó fẹ́ jẹ president. Èmi ò mọ tẹ́yìn ṣe tẹ̀fi jẹ president yìí. Tó bá jẹ́ pọ́lọ́run náà ló gbé yín débẹ̀, mọ́kùmọ̀kú tẹ̀ ń ṣe ń sìn, ẹ jẹgbẹ́. Ṣé bí Ṣàgàrí ń tọ́jú ẹ̀rí kó tó kú, ẹ ojú ẹ̀yìn kan máa rí màá. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, màá máa rí yín bá o. Inú mi máa ń dùn tí bá wá, ó tẹ̀ jẹ́ pé nǹkan ẹyọ kan lẹ máa rí mú. Mọ́kùmọ̀kú ni bàbá Tinubu ń ṣe o. Àwọn ẹ̀mẹ̀wá wọn, àwọn amukú mẹ́kọ̀ọ́, Akpabio, first name Akpabio is God's will. Akpabio is not God's will, it's Satan prompted. Satan prompted Akpabio. Ṣe rí ní tó fẹ́ ṣe fún Natasha? Ó ń lọ bribe Yahaya Bello pẹ̀lú 10 million kán recall Natasha. Tó ń bá gbé wá, á tún fojú wọn nǹkan tó ló lè ní. Gbogbo àwọn tí bàbá Tinubu ń gbé, wọ́n máa gbé wọn jẹ ni. Wọ́n ń gbé wọn lẹ́yìn, wọ́n máa gé bàbá Tinubu jẹ ni. Arẹ́gbẹ́ṣọlá ti gé wọn jẹ, El-Rufai ti gé wọn jẹ. Èmi ò tún mọ ẹlòmíì tí bàbá Tinubu gbé. Wike wèrè, ọmọ tí bàbá ẹ̀ reject tó ti cancel, òun ni bàbá Tinubu fẹ́ padà ní. Ẹ máa ń gbọ́ pé tẹ́bi abọ́n bá ti bímọ tó sọ̀jà ẹnu tó bá pọ̀n, ó máa jábọ́ lẹ́yìn onítọ̀hún. Ẹnu màmá mi ni mo ti gbọ́. Màmá mi á sọ pé mo ti bí ọmọ mi, mo ti sọ̀jà kalẹ̀, ẹni tó bá fẹ́ pọn ọmọ mi á jábọ́ ni, torí pé mi ni mo bí nǹkan. So tó bá wá fẹ́ pọn Wike ń sìn as godfather Wike, besides pé ó máa tún yín síta bí ọmọ ọjọ́ 8, ó máa jábọ́ lẹ́yìn yín. Bàbá Tinubu, Wike máa jábọ́. Akpabio ti fojú hàn èèmọ̀ ní àgbájọ ayé, wọ́n ti mọ̀ yín. Àwọn lákìtì lẹ́kọ́ sí kínní judiciary, wọ́n ti jùdí sókè. Àwọn ẹni náà lè wọ́n lè say their truth to power. Wọ́n ti mess up justice, wọ́n bọ́ lọ́hùn mẹ́sẹ̀ ìgbèjì. Mrs Risikat kékeré ẹkùn, ṣé n tẹ́wọ̀n náà ṣe ni ẹ? Wọ́n ti gbé ẹ sórí àpèrè, wọ́n wá manipulate justice, wàá bọ́ lọ́hùn níbẹ̀. Abiyamọ ni wọ́n o, má joyè abiyagba o. Tó bá joyè abiyagba, ìdájọ́ tó máa tó wá báyìí ní kíákíá mọ́támọ́tá ó wà nípàkọ́ ẹ̀. Abiyamọ lèmi náà, maybe àgbọ̀dún kan àbí méjì lọ́wọ́ ara. I'm gonna be 69 ní next month. Tó bá jábúrò mi, mo ń bẹ sọ, ṣe òtítọ́, kó súnmọ́ Ọlọ́run, kí ojú ẹ̀ kó má rí bí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lálẹ́ yìí o. I'm wishing you a wonderful, amazing, awesome week. Ní agbára Ọlọ́run, àní ṣubú dànù. Olúwa dì wá mú. Àwọn èdìdí ọ̀run, Dè wá fún alágbára. Ọlọ́run ló sọ. Ó ní, "Do not be afraid, do not be dismayed. I will help you. I am your Lord your God. I will strengthen you. I will help you with my right hand of righteousness." Èmi kọ́ ni mo kọ Bíbélì o, mo kà á ní o. Ó wà nínú Isaiah 41 verse 10. Wọ́n tó bá jẹ́ ọmọ onígbàgbọ́, dúró lórí passage yẹn. Ọlọ́run ní kó má bẹ̀rù, kẹ́ má mú kàn, kẹ́ má fòyà. Èmi lọ́lọ́run, màá ràn yín lọ́wọ́, màá fún yín ní agbára, màá ràn yín lọ́wọ́ pẹ̀lú agbára ọwọ́ ọ̀tún mi, ọwọ́ ọ̀tún Ọlọ́run. It speaks brilliantly. Agbára ń bẹ nínú ọwọ́ ọ̀tún Elédùmarè. Alápá kábíkábí, àrí ìró àlà. Ẹ dúró, ẹ dúró síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, a máa rí àánú gbà. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. I'm so happy today because I know the Lord that I serve is still on the throne. So okay, have a nice week. Màmá rí yín bá. Ẹ ṣé. Thank you. Bye bye.
Lágbára Ọlọ́run, àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ wá ra aṣọ òwú mo bí táyé òkè, ẹ wá bá mi ra o, ẹ wá bá mi ra àjà. Ìjọ ọdún ti dé, ó yẹ kí n ti máa tajà ọdún. Ṣé mo ṣẹyẹ ni? Tí bá ṣẹyẹ ọdẹ má bínú. Ẹ wá rajà, ẹ wá raṣọ, ẹ jẹ́ padà sí Olúwakẹ́mi, Olúwakẹ́mi olówó wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi rajà, mo fi Elédùmarè bẹ̀ yín. Ẹ Nàìjíríà ló sọ mí ní olówó, olówó rí pípariwo, olówó asán. Mo bẹ̀bẹ̀ ní wá bá mi ra aṣọ. Mo láwọn fine lace fún ẹ̀yin mummy mi, ready to wear ni. Kò sí pé ṣẹ̀ṣẹ̀ wá tailor kiri, ó ti wà standby, ẹ kàn gbé ìkànnì sára ni. Lace wà, àwọn aṣọ òkè wà, àwọn àìkápálà with aṣọ òkè, gbogbo àwọn styles tí wọ́n lò ní sí tó máa dàbí jacket, tó máa fi aṣọ òkè tail apá ẹ̀, tail ẹ̀ nísàlẹ̀, fi ṣe wájú ẹ̀ báyìí. I have everything here. I have them different different design, different different design. Tó bá dẹ̀ jẹ́ kaftan náà ni, kaftan wà. Tó bá dẹ̀ jẹ́ pé búbù náà ni, búbù wà. Tó bá jẹ́ skirt and blouse, àdìrẹ ó wà. Tó bá jẹ́ àwọn àǹkárá tó kóṣẹ́ sí, mo ní. Tó bá jẹ́ wípé àwọn tó fi aṣọ òkè design, gbogbo ẹ̀ ni mo ní bíbá fún ẹ̀yin daddy mi náà. Ẹ wo àwọn kan lẹ́wọ̀ lẹ́yìn mi yìí, sample làwọn eléyìí. Mo láwọn another design, another colour, another pattern, àwọn senator wears with ṣòkòtò. Bákan náà dẹ̀ ni mo ní agbádá complete, bùbá àti ṣòkòtò pẹ̀lú agbádá ẹ̀ complete, tó dẹ̀ fine, tó jiná dáadáa, tó dẹ̀ ní kì í ṣe àwọn iṣẹ́ tí ń kó ayé àtijọ́ o. Ó ní àwọn iṣẹ́ kan tó ń lò ní sí tó yẹ pé wọ́n máa ṣe sí aṣọ yẹn ni. Mi mọ bí mo ṣe lè fẹ́ ló describe ẹ̀. Àwọn olówó ló lò, àwọn big daddy ló lò. I have it here, so please patronize your baby. Tẹ́ bá dẹ̀ fẹ́ jewelries náà, jewelries wà. Bákan náà dẹ̀ tún ní àwọn spiritual items is all available. Báàgì náà wà, àwọn purse lóríṣiríṣi ó wà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ wo àgbo jẹ̀dí lélẹ̀, ẹ máa soak ẹ̀ ni, ẹ máa soak ẹ̀ sómi. Àgbo jẹ̀dí ni. Èmi náà ti ní tí mo soak two pack, mi ò fi ṣeré because ẹ̀yin náà mọ̀ra àwọn ọmọdé, they like sugar sugar, they like sugary sugary something, so I don't joke with it. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdàgbò tó máa soak, ẹ̀yin ń ròyìn, ìbàdí sọ yín, kíní kan ṣe yín, àgbo jẹ̀dí wà tẹ́ máa soak tó ń ṣiṣẹ́. Bákan náà, àgúnmu wà.
Tẹ máa lò, tẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí. Ẹ̀yin tẹ bá fẹ́ flush gbogbo body yín, tẹ fẹ́ kẹ́ lọ sí toilet kí gbogbo ara yín fúyẹ́, kí bàdí yín kó nà dáadáa, kẹ́ lè gbé bàdí yín sókè dáadáa, tẹ bá ní ìdàgóbò tẹ lè lò, iléeṣẹ́ tí ọ̀ ní ẹlòmíì jẹ̀dí ló jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ̀ ṣiṣẹ́ mọ́. So gbẹ̀yìn tẹ bá ti mọ̀ wípé yes, jẹ̀dí ló affect nǹkan ọmọkùnrin yín, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ bá dẹ̀ rí wípé yes, ẹ̀yin ò lè ṣe dáadáa ní maybe tẹ bá ti ṣe ẹ̀kan àfi kẹ́ múná lọ, ó tún di ìjọ́ mi ìjọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ bá wà ní irú position bẹ́ẹ̀, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn àgbo yẹn, àgóbò wọ̀nyẹn ò sí nítòsí. Mo máa ń show ẹ̀ lórí live show dáadáa. Àwọn àgóbò tẹ máa lò, ẹ jẹ́ kí n lọ kó wá kó tẹ̀ má dàbí wípé ẹnu la fi polówó ẹ̀. Ẹ jẹ́ fi hàn yín, ẹ jẹ́ fi hàn yín. Seeing is belief. Ẹ mo ti lọ kó, kò ṣe ibi tó jìnnà, kò ṣe Ṣómólú ló wà. Owó nìyí. This one is àgóbò manpower. Àgóbò manpower lélẹ̀ tẹ̀ ń wò yìí, very very active. Gbogbo ìtẹ́ ìṣe lẹ́ẹ̀kan yẹn, ó máa kúrò lẹ́ẹ̀kan. Ẹ máa dẹni tó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mejì kéré, ẹ máa dẹni tó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta lọ sókè bẹ́ẹ̀ tí ẹ bá lo àgúnmu manpower yìí. Òun ni ajẹ́bí dọ́ni confam. Gbogbo àwọn tó ra wọn kan sára, wọ́n gbé òṣùbà. Àìmọye tó máa pè mí pé Lady K, àwọn tí ń ra oògùn eléyìí yàtọ̀, tó máa dúpẹ́ lọ́wọ́ mi. Òun ni èyí tó máa jẹ́ kí ẹ ya gbogbo jẹ̀díjẹ̀dí ikun ẹ̀jẹ̀ tó wà ní body yìí, tó máa jẹ́ kẹ́ yá dànù ni. Wọ́n láwọn product yẹn lóríṣiríṣi lóríṣiríṣi. I don't joke with it. Mi ò fi ṣeré, mi ò kí fi ṣeré. Ibi tó ṣùọ̀ fún mi dé gan pàápàá gan, mo ń fún àwọn èèyàn nínú ìtí mo ní nílé pé ó yẹ gbà, ẹ lọ test ẹ wò, ẹ padà ṣe kiri, ẹ pè. But lọ́wọ́ mi ò fẹ́ fún anybody mọ́ because it's almost finished lọ́wọ́ mi, it's almost finished. So owó nìyí, ẹ pè mí kí n fún yín phone number wọn. Their product is very good. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún ní diabetes, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo diabetes yẹn, ìgbé àfẹ́wé, ó ti lọ nìyẹn. Yẹn sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ sọ wípé à mo ti dàgbà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń ṣe dáadáa, ìsí tí mo ti 60, 70, 80, mi ò lè ṣe dáadáa mọ́. Èmi Lady K sọ fún yín wípé irọ́ ló bá dé. Tí ẹ bá gbé àgógó ìlura, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe gbà tẹ wà ní Ṣàngó Òde ní age of 30, 40, bẹ́ẹ̀ lẹ ṣe máa pakuru mọ́, tẹ máa dùn dáadáa. Ó ṣú ọ̀gárá tó ṣú ọ̀ ni, kò sí lọ́kábọ̀ bẹ́ẹ̀, kò sí àní-àní níbẹ̀. Gàrà tó mú yes yes lélẹ̀. So bó ṣe jẹ́ ní any country tẹ bá wà, iléeṣẹ́ TL Natural Herbal wọ́n á bá yín send ẹ̀. Any country tẹ bá wà, wọ́n á bá yín send ẹ̀. Wọ́n ṣe máa ń bèbí náà send ẹ̀ ní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi send two pack of eléyìí. Mo ti soak ẹyọ kan, ẹyọ kan yẹn gan mi ò soak ẹ̀ tán, mo tún bu díẹ̀ fún yàn níbẹ̀ kẹ́ni ẹ náà lọ gbọ́ṣẹ́ wò. So òun nìyí, ẹ pè mí kẹ wá ṣe kíni, kẹ wá rajà. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ dẹ̀ tan notification bell yìí. A tún máa fi àyà àti àlàáfíà, a tún máa fi pàdé ní àṣẹ Èdùmàrè. Yorùbá Nation no going back. Ẹ jẹ́ ká sọ fálára, ká sọ fájẹrò, ká sọ fún gbogbo àwọn èèyàn wa kọ́ lọ́ máa prepare sílẹ̀. Super mega rally ó ti dé tán o. Ẹ ti gbọ́ date ṣe bẹ ọ, ẹ wò ó ti wà ní gímú wa báyìí. Tá a bá wo ìsàlẹ̀ báyìí, ẹ ṣàbàkú tẹ bá ṣí ojú sísàlẹ̀ báyìí, máa rí gímú yín. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mega rally wa ó ti dé tán. Ẹ jẹ́ ká lọ gbáradì. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà wà stand by. Ṣẹ́rí rally eléyìí, ẹ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ a máa stream ẹ̀. Ẹni wà ní Canada kó stream ẹ̀, ẹni wà ní Australia kó stream ẹ̀. Gbogbo àwa tá wà ní diaspora, ní location wa ló wà nílùú bí tá wà. So ẹ jẹ́ ká ṣe kíni, ká stream ẹ̀ kó lọ. Anyway, ṣàkìtẹ̀ iṣẹ́ mi ni màá sọ yẹn fún wa náà. Mo kàn tún ní kí n ṣe kíni, kí n tún yabẹ̀ ní. So ẹ má bínú, kì í ṣe mi màá sọ yẹn fún wa. Oníkálukú ti mọṣẹ́, àfẹ́ni tí ò bá ṣiṣẹ́ fún Yorùbá Nation ló kù. Ìwé mi sì gbogbo during that period, ah, ẹ mọ̀ gbà láti Lady K ni o. Ẹ mọ̀ là láti notification Lady K lẹ́ máa gbà left, right, pápápápá kọ́ lọ́ máa pókú ló sọ̀rọ̀. Ẹ ṣeun, ájú wa ṣe o. Yorùbá Nation á gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ẹni bí, kò ní gbé ẹni tó fi Yorùbá Nation jalè fi kọ́lé, kò ní gbé wọ́n láṣẹ Èdùmàrè. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ wá tan all notification bell so that tá bá ṣe live, ẹ gba notification. Tá bá dẹ̀ tún upload bí irú eléyìí báyìí ṣe upload video ni, ẹ tún ṣe kí ni, ẹ tún gba notification. Ẹ bá wa pọn káàkiri, ẹ bá wa share fún gbogbo àwọn WhatsApp contact yín, Gbogbo group tẹ bá wà, àwọn tẹ bá lè hashtag, please hashtag them. A lot of people wà tábẹ́ wọ́n fẹ́ ṣiṣẹ́ fún Yorùbá Nation, but wọ́n mọ ẹni tí wọ́n lè ṣe kiri, tí wọ́n lè so mọ́ lẹ́sẹ̀. A lot of people kẹ̀dẹ̀ ní wọ́n ti kó sọ́wọ́ àwọn 419, bírú ìmáàmù Ìlọrin 419. Ah, mo tún gbọ́ tuntun pa tìmáàmù, ó tún lẹ́tìkẹ́ à ń gbé bọ̀. Ẹ bá ṣe ṣí domiciliary account tó ń fi gbowó. Ah, ó ga o, ẹlẹ́rú gan o. À ń bọ̀ lórí àtìdè, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ ṣàtọ̀ notification bell yín sílẹ̀, ẹ lè máa gba notification tá a bá ti kó gbogbo ẹ̀rí máa jẹ́ mi yẹn nìṣó wá. Ẹ ṣeun gan, ire o.